Àbí Lagata?
Ọkùnrin wa lójú tẹ̀mẹ́ 100. Torí tí bá ti ń rásìsì àṣebàjẹ́ náà ní sì máa fẹnu sọ pé "Ah, àwọn ọ̀bàyéjẹ́ yìí ni." Àní yé wí.
Jẹ́ pé
Ohun tá a mọ̀ nípa yín àní yé.
Chai.
Ṣe rí nǹkan tí mo sọ, nǹkan tó ṣẹlẹ̀, ṣe rí àyè tó gbà Làgàtà nìyẹn lánàá.
Ó ní kó gbóhùn wọlé second account.
Àyè tó gbà Làgàtà nìyẹn. Tó bá yẹ pé bí wọ́n ṣe wọlé, wọ́n play gbogbo ohun Làgàtà, ìwà tó ti wù, kò ní sọ gbogbo bó ti tó sọ.
Láti ṣe onílé. Èyí a máa dẹjú, a máa dẹmú, a sì máa dẹ ọwọ́. Èèyàn lè gbé èèyàn lọ báyìí. Kéèyàn ò fún àárín ọwọ́ yẹn ní space torí bẹ́ẹ̀ nìyẹn bá fẹ́ jábọ́. Ẹni tá a bá jọ ń sọ̀rẹ́ tí ń record ohùn ẹni. Ẹ jẹ́ á mọ̀ pé ní yóò nífẹ̀ẹ́ ni.
Ẹ̀ẹ́dẹ̀ má fẹnu sọ irú wàhálà wo lè gbà yìí.
Àmì sọ̀pọ̀tì bàbá lọ́ba.
Àmì
Kò sí fọ́sí tí bàbá yẹn tí è record. Ìgbà tí wọn ò jọ ṣe mọ́ ní Làgàtà ń play fún wa pé first note tí bàbá mọ̀ ní. Ìdí tí bàbá tóun àti bàbá jọ ń sọ nìyí. Ṣé ẹ wá nífẹ̀ẹ́ bàbá yẹn nígbà tẹ́ ń bá a ṣe lóòótọ́?
Ah.
Ṣé pẹ̀lú òtítọ́ tẹ̀ ń bá record ohùn rẹ̀ nígbà tí iná ń jó bàbá yẹn lọ́wọ́?
Ìyá Ọ̀yọ́ wọlé second one ni.
Tí n bá ń bá yín ṣe, kí ni mo fẹ́ record?
Màá fẹ́ẹ́ fi kọ́lé ń ba tiwọn jẹ́, ṣùgbọ́n náà wọ́n fún mi.
Wọ́n ní kí màá yẹn fi, ó ní kí beneficiary fi second account.
Kí la lè bá débi pé ká máa rí ohun ara wa? Kí là ń sọ? Ṣé bàjẹ́ ni ó wà fún ni? Àbí torí tí wọ́n ṣe náà láti wà nínú wọn, iná ṣe ń record òní lẹ̀?
Màá fẹ́ẹ́ pè yẹn pa ṣẹlẹ̀ kí n gbọ́ràn ìyá Ọ̀yọ́.
Ó ní kó gbóhùn wọlé with second account òun.
But she's supposed to drop and go up.
Tẹ́ ẹ bá wá fẹ́ gbọ́, ẹ jẹ́ kí n fi ọ́dà àkáǹtì wọlé ní ìsìn.
Ah.
Kí n sì aráyé.
Lóyìn fi signal.
Máa fẹ́ pè wọ́n pa ni.
Lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ta lórí record bàbá lọ́pọ̀ àìmọye ìgbà. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ìyá Ọ̀yọ́ bọ́lẹ̀.
You bring the second account.
Ọ̀rẹ́ olójú ọ̀tún ò ní tìjú ni.
Ọlọ́run, irú wàhálà wo lélẹ́yìí báyìí?
Olórí bọ́ọ̀sì kú sẹ́ni. Ó dàgbọ́ ti bọ́ọ̀lù.
Màá fẹ́ pè wọ́n pa sẹ́ẹ̀. Màá fẹ́ pè wọ́n pa.
Yóò rọra máa lapa lára rẹ̀. Ẹ máa rí wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ máa rí dídì.
Béèrè ni. Mo yẹ fẹ́ pè mọ́mí yẹn tí màá fẹ́ pè wọ́n pa.
Wípé bí
Ẹ play nǹkan tó fẹ́ play, ẹ fi.
Òun ní ṣe ń wùwà.
Ìwọ màá pè é pa sẹ́ẹ̀.
Mọ́mí ètò sí bẹ́ẹ̀ náà.
Màá rò béèrè ni. Ẹ máa kọ́ tiẹ̀ ṣùgbọ́n.
Tó o bá ẹni tí yà jẹ́ ó wà lásán.
Sọ pé òun fẹ́ play kìíní yẹn, wọ́n lè má fẹ́ gbé wọlé
Ó máa gbé wọlé, ó máa gbé wọlé.
Ó tún wà jobless.
Ó like ìyá Ọ̀yọ́.
Kí owó tẹ̀sùn máa ránṣẹ́.
Ó yìí like ìyá Ọ̀yọ́.
Ìyá Ọ̀yọ́ ẹgbẹ́ ìpínlẹ̀ oníkà gbé second one.
Yọrí pé àwọn ọmọ ẹlẹ́nu lẹ̀ mọ́lẹ̀ yẹn ó ti wà lókè.
Ó lè sùn Èsù kó sí ọ́.
Ẹ gbọ́ mi dáadáa.
Làgàtà ló ràn.
Wọ́n gangan lọ ń ta kó sí àlà èṣù tí a fi ń pèsè.
Ah, ẹ mọ̀ pé mi náà mo lè bá yé olúrìkọ́dà jẹ́.
Ó dúró náà.
Ẹ lọ bà mí jẹ́ fún ẹ, ayé yín ti bàjẹ́.
Ọ̀dọ̀ ẹni tó o bá fẹ́ tí ire gbọ́, ó kù sọ bàbí àti yálà ìyá ẹ̀ lọ́wọ́. Àwa ń sọ yìí torí pé ká ẹ lè mọ̀ pé platform
Irú àwọn ìlú lọ. Stay organize, kí n wá organize.
Platform àṣà ni, platform Yorùbá ni, platform tí ń kọ́ni lọ́gbọ́n, kì í ṣe platform àwọn àṣebàjẹ́.
Òkè èrò tó wà mo máa play nǹkan tí mo fẹ́ play. Màá fẹ́ pè yín pàṣẹ yọ̀yọ̀. Ẹ máa play nǹkan straight, ẹ ní máa kó máa sọ̀rọ̀ pé màá pè ẹ block number yẹn, màá pè wo ẹ fẹ́ rógò lé ní.
Ibi àwa bá
Kíní kọ́ ẹ blood of Jesus ń kọ́.
Torí wàá júwe yín délé, á sọ bá a ṣe mọ̀.
Jesus ní lọ́wọ́ ni.
Ọmọ yín sọ́wọ́, ẹ lọ kó yẹn sọ́kàn. Àní yé júwe yín òní.
Ẹ invite blood of Jesus báyà kó lọ bẹ̀ ẹ bá ti sọ.
Ẹ máa record wa ni, wọ́n dàbá ń bá kọ́ wá ní nǹkan pọ̀ lọ́wọ́.
Ṣé ẹ mọ̀ ṣé rí
Ẹ máa record wa ni. Nígbà tí bàbá wọn tó sunkún, tí sunkún, tí
Ẹ nídìí ẹjọ́ lórí ọ̀rọ̀ Làgàtà, lórí ọ̀rọ̀ àwọn people yìí. Ohun wọn ni ké play. Ah.
Ọlọ́run àjẹ́ kí ìyá Ọ̀yọ́ ti bọ́lẹ̀ kó wọlé pẹ̀lú second account.
Ẹ bá ti jọ ń sọ̀rọ̀.
Má pè yọyọ̀ mọ́, fi wọ́n lẹ̀.
Olódùmarè, wọ́n ń pẹ́ tayé bò, wọ́n ń wọ̀run ṣoṣo bíi pé wọn ò ní kú. Bẹ́ẹ̀ sì ni kálukú ni kú súnmọ́. Ọjọ́ tí kálukú ọ̀nà lọ yàtọ̀. Bó o bá ṣe eré ọba ń bẹ̀, bó o ṣe eré ọba ń bẹ̀, bá a kò ní lùlù fún kọ̀fẹ́ kò ní fẹ́, bá a sọ̀rọ̀ fún mọ́gbà kò ní gbà, torí wà á bú tí wọ́n fi kọ́
But this is bad now. This is bad. You don't talk for long like this on people's platform.
Yóò wí jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ah.
FFB, you want to say something?
I just want to talk for 3 minutes and leave the platform. Yeah.
I was here before FFB.
Àwọn òyìnbó ńlá ńlá lè máa gbọ́ sí.
Mo kàn fẹ́ sáré sọ kọ́kọ́.
Go ahead, FFB.
Good morning, everybody. You see, I just wake up and I saw my brother on platform. This is what's been going on since 2023.
Òyìnbó.
We are still on the same movement, same old story, same everything.
Fake accent. Fake accent.
Everybody's mentioning Lagata, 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 do this, like.
Camera down, Lagata. Ọjì ẹ̀ kí ló pẹ̀ Lagata ló jí ẹ.
Ní ọ̀rọ̀ Everybody máa ń ṣe o. Nǹkan tó yẹ ká yẹ yẹn ní gbogbo yìí tẹ́ ẹ sọ yẹn kò need. Ah! Ó máa tún di ó máa flag ẹ̀ ẹ̀ nílé wọlé mọ́. Ó yà náà.
Please come on. Ẹ jẹ́ ká change the narrative wa.
Wọ́n change kankan kó gbẹ́nu òṣìṣẹ́ òun àṣírí èyí ò ní bò.
The history still
Ó ní ọ̀rọ̀ lẹ́nu.
Gbogbo nǹkan tí à ń bínú sí, ẹ tún wá tún dé bíbí, a tún continue ẹ̀. Come on.
Bí Lagata ṣe ń parọ́, kí ni nǹkan tó ń bínú sí? Ṣé wọ́n bínú sí?
Ìfọ́nmi jíjẹ bẹ́ẹ̀ dẹ̀ jọ́ náà, ẹ̀ẹ́dẹ̀ jọ́ kọjá náà.
Kò ní one or two things tó ti ṣe pass 2022.
Bí bá sọ̀rọ̀ sí báwo làwọn èèyàn ṣe fẹ́ gbọ́ náà, it's not fair.
And you would let this guy like.
Èmi tí mo play fún yín mi ò fẹ́ sọ̀rọ̀.
Pẹ̀lú cross àgbélébù tó gbé ẹ̀ṣẹ̀ yín, still there to betray. And he's still repeating himself. I'm not a Christian, but mo gbọ́ history. I understand. This is not good. Me, kò ṣe pé mo kàn defend Lagata. Bukky Jesse came out last time, twice. Talk about Baba. Do you guys talk about Baba? Do you even guys say what Bukky said? Do you guys go on platform and open platform and be doing the mama analysis lórí nǹkan tí Bukky Jesse sọ? Hell no. Gracie is there tó ń tẹ̀lé bàbá kiri. Gbogbo bí tá a ti dé yìí, you did not talk about Gracie. Tó bá fẹ́ talk about Gracie, ẹ jẹ́ ká sọ ti Ọlọ́run náà. Kódà
Wà lẹ́nu.
Wọ́n ìbá tiẹ̀ ṣe nǹkan tó dá ẹgbẹ́ ó rìn kan dèèyàn because it got to the stage that everybody have to be bringing the evidence. Àwa yìí náà ni ẹ pè ní illiterate, illiterate, illiterate ni wá náà. Ẹ̀yin tẹ́ ń ṣe illiterate, gbogbo nǹkan tí wọ́n ti tẹ̀sán pé fẹ́ ṣe wẹ́ẹ́ di ibo ló fall sí. Bukky Jesse ní tí public ní figure wa tó jẹ́ pé òun ló gbé wa lọ tó máa fọwọ́ sọ̀yà, níbo ló gbé wa sí? Wọ́n da gbogbo wa sínú canal nìyà. He said, she said, bàbá ò fẹ́ justice. What ẹ wá mú Làgàtà, Làgàtà this, Làgàtà that, Làgàtà this, Làgàtà that, kí ló dé? Come on, ọmọ èèyàn ni nà. Ṣé tó bá já àbúrò yìí ló ti ń ṣe nǹkan bẹ́ẹ̀, ẹ lè gbé kẹ́ bá sọ̀rọ̀ lẹ́yìn. Mo tún ṣe platform since last night. Ṣé mo pọ́nrọ́ àwọn Làgàtà ló gbé mi tó jẹ́ pé mo fi sọ? I don't talk. My brother knows me. I don't really talk. Even I was on every one platform. Ọ̀dọ̀ bọ̀dá láti mo máa ń jẹ sí. Jù ẹ bú bọ̀dá yẹn, bọ̀dá tó ń ṣe everything, ẹ bú, ẹ pè ní illiterate. Ọ̀dọ̀ Papariano, ẹni Papariano wà justice. Gbogbo ibi tí ilẹ̀ mọ́ lèmi máa ń wà, ibi tí mímọ́ wà mo máa ń wà. Tí a bá wà tá a bá lè correct àwa, it's so bad. Ó bá nítorí ọ̀dọ̀ ẹ̀ máa lọ on on.
I'm not talking again.
Tá a bá fi full stop sí. Ẹ dé lánàá, oníkálukú á sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Wọ́n kí ló ṣẹlẹ̀? Ṣáà ń build ilé ni nígbà tá a kì í ṣe kínní. Ẹ máa bọ́ síta, ẹ máa sọ̀rọ̀ Làgàtà, Làgàtà ẹ̀ sọ wọ́n lórí ìkọ́ni bàbá kò dá. When it comes to pé mú evidence wá.
But she's not hearing you now, kò dáa.
Evidence wá, gbogbo anybody ló ń ṣe. Ẹ̀yin gan tẹ́ kó group jọ, ẹ̀yin gan lẹ jẹ́ kí gbogbo group kó fall apart. Ẹ̀yin gan ti fall apart. So what we talking here? Gbogbo nǹkan tẹ́ ẹ sọ, gbogbo nǹkan tẹ́ ẹ bò, gbogbo secret tí everybody ní, gbogbo ẹ̀ lẹ́ ń sọ síta now. So is it only Lagata on public or on J4M? Ẹ jẹ́ ká máa sọ̀tọ̀ now. Lagata, Lagata, Lagata.
Lagata, kí ló ṣe fún yín? Oníkálukú gbogbo yẹn máa sọ pé ẹ̀rọ àràbò. Stop doing fracas. Are you not tired of it? Ẹ̀ẹ́dẹ̀ jọ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká move on. Ẹ̀gbọ́n mi, kíní yìí ti pọ̀ jù. Ẹ má jẹ́ kí wọ́n ẹni tó bá máa sọ̀rọ̀, tí ò bá ti lè sọ̀rọ̀ justice, tí ò bá ti lè sọ̀rọ̀ way forward, stop talking about Lagata. Let's move on.
Where were you yesterday when Lagata came to talk?
That's all. Thank you.
Thank you so much, FMB.
Ẹ jọ̀ọ́, àwọn kò tí kàn yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi.
Thank you, FMB.
Please. Ẹ jọ̀ọ́, fún ìkò tí kàn yín, ẹ jọ̀ọ́.
Ó ti kàn mí, ìyá Ọ̀yọ́ ti sọ̀rọ̀. Once I'm done, she can come back again. You Girl.
No, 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 no. No.
Má gbà ó, mami girl, wèrè aláwọ̀.
Ẹ bá mi. Láyé mi. Ẹ jọ̀ọ́, wọ́n mi.
Ẹ jẹ́ kí n sọ fún yín.
Ẹ jọ̀ọ́, wọ́n mi.
Ẹ má
Onílé, please allow me to talk and
Ẹ má máa bring the same person up. Oníkálukú ní a lot to talk. If you wanna see through all this, I told you. Mo sọ fún yín. Ẹ máa bẹ̀rẹ̀ láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ because People want to see.
Òun ló clear fún wọn.
Don't bring same people up.
Same people up, ẹ gbọ́. Òun ló ń sọ fún wọn bọ́yẹ máa ṣe life wọn.
Wà lórí bí àwọn tó tata ti mọ̀ tẹ́lẹ̀ ni. And they're still going to be repeating themselves. Let people come in. If you want to do it and you want to hear people, do it differently. Ẹ má sọ pé èèyàn kankan. That's the reason why I said I want to come up for 3 minutes. Because me, I'm done before.
Love you. And once again, I appreciate you, host. I used to pass by your platform, but you know, this is the first time. Honestly, I was here midnight, 2:40. I was there.
Sorry.
I was live around 1 Banter was really hot.
All this bullshit.
When Lagata was showing all the evidence, I think I just left up at 2:40 by Mukuro. So this morning again, I saw you come up. I saw you didn't bring anybody up. Then you came and told us that you were flagged down and you can't bring anybody up in 3 days. And people were suggesting, ah, guy, show me back up me. And I was also typing, you know, you were seeing my comments. So thank you for bringing me up. Once again, FFB, I can't love you more than this. Oshegoni.
Ah.
See, let me start by saying, when you were muting some accounts, and it feels so good because the people who have spoken earlier, not FFB, are from the side. And when they say you cannot judge a book by its cover, you actually discovered the wordings in the book by yourself. And the commentaries coming from those who have spoken before FFB is that ara wa ni wọ́n, ẹ má bínú. Ara wa ni wọ́n, ẹ má bínú. That should trigger something from you, Ọmọ Ifá. That should trigger the people bashing me, the link they sent to me. You mean these people now coming to tell me sweet things that belong to the same camp? Ìyẹn ni pé ọmọ ìyá wẹ̀yẹ. Now, my name is Crunch Queen. I jumped in on this wagon September 13th. Reading comments, say Mohbad don kpai. It was the reaction of Burna Boy that triggered me that ta ni Mohbad, mi ò gbórúkọ ẹ̀ rí. And I went online and I began to see Wunmi's post. Come and take your trophy. You don kpai the nigga. We jumped in. Then the public jumped in. No, you need to exhume him. He's a star. He's a musician. When they were exhuming him, we saw blood. We saw it's like, ah, ah, wọ́n tún ṣe pósí, wọ́n tún gé ọrùn ẹ̀. That was the trigger. I no go lie, you guys. That was the trigger for me personally. That ẹ̀ṣẹ̀ wo ni bọ̀bọ́ yìí ò bá ṣẹ̀ tí wọ́n tún ṣe lọ́rùn?
For me too.
It was the trigger, guy. There's no other way to say it.
Please, let's power tap now, please.
I mean, I couldn't stay silent. I was initially on Facebook posting justice for Mohbad. Then my TikTok account is only for my academia. I'm a lecturer. I post my YouTube channel videos. But I realized that Black App gangan ló ti happen. Ibẹ̀ ló ti ń discuss ọ̀rọ̀ yìí. So I jumped in on my Black App, activated my account, and I began to post videos on justice for Mohbad. Sometime in April 2024, I was among those commandeered to be marketing GoFundMe, not for anything, so that we can get professional legal fees from the public to support Baba Mohbad.
Àwọn èèyàn yà Who asked you? Who begged you? Who begged you? Nobody called you.
Baba Mohbad was seen then as the figure of justice. Talamari, ìyá, ọ̀dọ̀ ọ̀tọ̀ níbi tí ìyá yà sí. So we put the Baba in the front, and the Baba ò lówó.
Wà á rí pé ìyá Ọ̀yọ́ kò ní lè play kìíní yẹn.
So we knew he had, you know, there's no way to let the baggage professional fee.
Tó bá rí pé fine. Torí Ọkọ báyìí máa
So we started the GoFundMe. I think that people GoFundMe when it was about because people refused to pay.
Kò yẹ kí ìyá Ọ̀yọ́ lo àkáǹtì yẹn wọlé.
Why? Because as at that time, the public was not satisfied with the activities of Gurexi.
Ó ti wà lókè, ó máa play ẹ̀. Ó máa play ẹ̀.
They were not
Ti gòkè, wọn ò ní jẹ́ kí yóò ṣe nǹkan kan mọ́.
Attorney, and they were dissatisfied with the activities of the lawyer then. Three things. So àwọn èèyàn dákẹ́, wọn ò dáwó. So I took it upon myself and my team to say, okay, in this new era, omi tuntun ti wọnú àmù. That was when SAN Shittu was coming on board. So in our bid to motivate funding I went on nothing less than seven platforms.
Ẹ wo bóyá sọ bí ẹni pé àwọn ló gbé Shittu wá.
Àwọn tó ń bú mi lẹ́nìí, they love to hear my voice. Torí ohùn mi ń pa owó wọlé, ọmọ ìyá gbàgbé. Ọlọ́run fún wa ni. The same voice they don't want to hear now. The dollars, the euros were here. When Naira was hitting. The same voice. It hasn't changed. So owó wọlé, along the line, they disbanded the group. And okay, when I was going on the platform, I said, hold me responsible for accountability. Mo sọ débẹ̀, beneficiary. Mo ní hold me Crunch Queen accountable for every expenditure on the GoFundMe. In fact, at a point, in my bid to rattle in the crowd, the public, I said, my name is Crunch Queen Aloba. And I began to use a phrase. I said, ẹ jẹ́ kí àánú bàbá Mohbad ṣe yín. I always put that in my narration. Mo ní, tí ò bá sí public, báwo ló ṣe fẹ́ sanwó lọ́ọ̀yà? Ṣó yé yín? So I began to say, just for people to bring in, at least voluntarily, nobody was forced, but voluntarily. Within 2 weeks, the group was disbanded. And within 4 hours, I did a video.
I saw you, you said
every form of accountability. Your headache.
Yes.
If I galvanize funds for you, and I've initially said hold me responsible, and you tell me, Crunch Queen, I no longer need your services, girl, I'm going to make a reversing video saying, Ọmọ ìyá, drink Panadol for your headache. And I put my caption, hold Famuyiwa accountable for every expenditure on the GoFundMe.
Àwọn èèyàn máa ń parọ́ gan.
And I made every effort to read out the names of the board of trustees, making the public know I didn't know part of the board of trustees.
Please, let's go and tap on the screen, please.
Let me read out the names of the board of trustees for the over 320 people listening again on the member of the board of trustees, Famuyiwa Ayodele, who holds the power of attorney, is a member of the board of trustees. Bukola Jesse, who is Baba Mohbad's blogger, is a member of the board of trustees. Ola Itopo is a member of the board of trustees. Four, just the four of them. Ṣó yé yín? But over time, we began to see some anomalies. And I'm going to take you all back to accessories.
Exact. God bless you.
Either be an accessory before the fact,
That's it.
Being an aider or abettor, or you can be an accessory after.
Ẹ tó máa wà lórí live tẹ́lẹ̀ tó yẹ pé èèyàn márùn-ún, èèyàn 10
Categorize the dimension of the players in this movement.
Ẹ mọ̀ pé tó bá ti ń rí bíi like 500 people, 400, three people, ó máa ń dùn mọ́ wọn láti máa ṣe lọ.
Qualify to be accessories. Brother, I dey see your platform mi kí n wá torí tí mo bá ti rí panel wá kọ́ ni tó bá yá beneficiary, you understand it, you will understand the drill. So those in the house, those in the car
Ẹ wò bóyá sáré lo chance fún wọn. Nǹkan tá à ń sọ nìyẹn. Máa débẹ̀ mi ní lo chance. Máa lo chance.
Bọ̀bọ́ yẹn ti make up mind ẹ̀.
Wọ́n lè sọ fáwọn ọmọ.
Ẹ̀gbọ́n mi yé tì ẹ fi bọ̀bọ́ yẹn lẹ̀, mo sọ chance, chance, máa lo chance bẹ́ẹ̀ yẹn. Tí bá wọlé sí, máa lo chance. I go use chance. I no go go there go dey talk talk. I go use chance, right?
For those who don't know what it means to be after the fact,
And the chance be say màá play kìíní yẹn straight up. I'm gonna be playing it straight up.
To avoid apprehension or punishment.
Ó máa fẹ́ gbọ́.
So if you have come here to the public
Gbádùn ti play ẹ̀tàn mọ́ bọ́lẹ̀ nìyẹn, mo lọ. I swear to God.
Shielding the perpetrators of the crime. If you have come here to change the day that Mohbad's life was taken, you qualify to be an accessory after the fact.
Ah, àwọn nǹkan tí mo ti ń sọ láti jọ ìlú. These are the
Brother, I dey come. If you have come here to intentionally change the narrative of what happened on that day, you have become an accessory after the fact. And I said, Crunch
The same thing náà ni olùrìkọ́dà ṣe lánàá.
23.
He changed.
Till July last year, I was still strongly supporting Joseph Aloba for every Àdúrà ò jẹ́wọ́, Darosha ò jẹ́wọ́, Lifestyle ò jẹ́wọ́, Spending ò jẹ́wọ́, DJ Bami ò jẹ́wọ́, gbogbo àwọn tó wà nílé wọn nínú ilé yẹn, ọ̀rọ̀ wọn ń tàsé. The CTC is filled with inconsistencies and lies. Check out Wumi's interviews, maybe three or four tó ṣe, you'll be seeing inconsistencies in between. Ká ní overseas ni wọ́n ti, in fact, she's a principal person of interest without doubt, because once o bá ti parọ́ fún òyìnbó ní abroad, wọ́n ti mú ẹ mọ́lẹ̀.
Mummy Yeti.
Because they'll be following your television interviews.
Mommy Yeti.
They'll be picking you. You said this on this day, you said this on this day.
Ṣé máa jáde mà?
We need to invite you for questioning. They will pin you down.
Kí ló dé?
It is very obvious to the public that we cannot get the truth from those in the house.
Fẹ́ go off.
Okay.
From those who witnessed.
Fóònù mi ló ń malfunction. Fóònù eléyìí. Inú ẹ̀dẹ̀ ń bí mi mú ìwà báyìí wàláì. Tí bá wọnú WhatsApp ń sin TikTok ẹ má dànù. Good morning, sis. How are you? How are you, my beautiful sis? Àti wọn bí báyìí. The phone has tried. I swear. Ah, fóònù yóò rọ́ọ̀kú o. Àní tó bá jábọ́ sínú omi báyìí má mú padà ní. Ọlọ́run. Ọlọ́run. Màá kọ́ gbọ́n ni tí bá ti gbọ́n. Èmi màá fi Samsung ṣe life. Ó tì o. Ẹ̀rẹ́ 70 is out, so please, let's go and join her. Thank you so much for your time. God bless you. But to me, any of our people outside, I had to quickly, when I woke up, I had to quickly rush out and God bless you all. Bye for now. Auntie Fola.
So that nobody will stop the ambulance or the entourage on the way. Baba Mohbad, in a nutshell, brother, he did not report that a crime was committed. Question tá béèrè nìyẹn. Ìkejì, every attempt, talking about accessories after the fact, every attempt to bring to book those in the house, pé kán tiẹ̀ ká tiẹ̀ move closer to justice, even if it's by civil lawsuit, Joseph Aloba did not append his go ahead. Bukky Jesse that they believe so much in. 20th of September, she did a live stream. October 1st, she did a live stream. In between those live streams, she made an emphatic statement. Beneficiary jókòó dáadáa. Bukky Jesse made an emphatic statement in both live streams. This is the lady they all follow. She's their goddess. In fact, they gave her a name, Iron Lady. Their Iron Lady said, Baba Mohbad wá justice. Àwa dẹ̀ ti ń sọ bẹ́ẹ̀ ni mo sọ fún onílé. My people in the comment section, tẹ́ bá ní fídíò yẹn, ẹ bá mi kọ́ ọ̀tẹ̀, kẹ́ bá mi send ẹ̀ sí beneficiary. Fàbọ́nì ní fídíò yẹn, Secret Expose ní fídíò yẹn, ẹ jọ̀ọ́ ẹ bá mi send ẹ̀ sí beneficiary kó gbọ́ láti ẹnu Bukky Jesse. Ẹni tí wọ́n gbàgbọ́, tó fi gbogbo ẹ̀mí wọn gbàgbọ́. Bukky Jesse came out to say what we have been saying in over a year. Wọ́n ti bú wa, wọ́n ti ṣépè, wọ́n ti blog wa. Ẹ̀ẹ̀mejì ló sọ. Ó sọ ní September 20th, ó sọ ní October 1st. Dìsí àwọn tó wà ní kàmpẹ́ òpin, ó ní nǹkan tí Bukky Jesse rí àwa ti rí. Mi ò tí ì parí ọ̀rọ̀. Now, Bukky Jesse said Baba Mohbad wá justice. Ó dẹ̀ nídìí tó fi sọ. Earlier in 2004, she has a friend in the US who got a lawyer that raised a petition to get Wunmi sued. Baba Mohbad did not give the go ahead. In fact, Baba Mohbad became a whole. Ó na pápá bora. The lady paid about ₦1 million. Ẹnu Bukky Jesse ló ti sọ, èmi kọ́ ni mo sọ. We don't give Arabu here. Àwọn ò kí ń ta Arabu. Táwa bá sọ̀rọ̀, brother mi, a máa fi evidence lé ní. Àwọn tèmi tó wà nínú comment section, mo ti ní kán send video yẹn sónílé.
Okay, you see that gang.
Ìyẹn lọ bẹ́ẹ̀. There's a lady called Supreme Iron Lady. Sometime in 2024 or maybe late 2023, Supreme also raised another petition where she paid 3 million naira that Baba Mohbad should sign off on that petition to get Wunmi charged on a civil lawsuit for the unlawful kpain of Mohbad. Onílé jókòó dáadáa. Baba Mohbad did not sign.
You are lying.
Joseph Aloba did not sign.
Hey, Jesus.
Gbogbo ìgbà yẹn, the world was against Supreme and that Supreme wanted to lord over Joseph Aloba. As God will have it, there's a guy called Arifanla Jogun Omoagba.
Arifanla released a voice note about 3 weeks ago. That voice note was a recording of him and Joseph Aloba. Oh my God. Arifa, anytime I remember that, I will say, God bless you. When Arifa released that voice note, Baba Mohbad said, in fact, Baba was so free nínú voice note here, without pressure, brother. He was speaking without no kò sí pé no pressure. Ó ní àwọn kan sọ pé àwọn kọ petition on my behalf, màá bójú wọn jẹ́.
Yes, I heard that audio. I heard.
Kò ń ṣe fàbú. Tó bá nídìí audio yẹn, ó wà lórí page Shine. Mo rí post ẹ̀.
I even heard it. I heard it.
God bless you. Ó ní màá bójú wọn jẹ́ fáwọn tí wọ́n fẹ́ tó fẹ́ wá justice fọ́mọ ẹ, ó bójú wọn jẹ́ o. Supreme ṣe mọ́ bójú ẹ̀ báyìí pẹ̀lú àbóníkí. Now, critical thinkers did something that we have been clamoring for. Joseph Aloba, why are you shielding those in the house? Why are you shielding those in the house? Bring them to book. And as at that time, voice note Arifa ò tí ì jáde. Now, critical thinkers did their own. But along the line, they added other names that were, to me, in quotes, irrelevant. The president, the governor, what are they doing in that suit? Why don't you restrict it to those in the house and those in the car? And because of that, thank you. And because of that, Joseph Aloba used that as an excuse not to sign. Not knowing that two incidents tí occur tẹ́lẹ̀ pé Wùmí nìkan ló wà lórí paper, Aloba ò sign. Now, let me go back to the questions we are asking. We are now asking Joseph Aloba, at the coroner inquest, Darosha tẹ̀ sí yín lójú that you gave the go ahead for the local embalming of Mohbad. Ẹ gbìn, bẹ́ẹ̀ ni, Joseph Aloba was in the court, brother, and you kò jókòó dáadáa. Sit down. You no dey sell Arabu for here.
Go buy chair.
Darosha, okay, let me tell you who Darosha is, and I'm sure you must have known. Darosha is Mohbad's uncle.
Cousin.
No, uncle. Ọmọ, okay, Mohbad is àbúrò màmá ẹ̀. He is the last born of the mother's lineage. So, cousin months ló wà láàrin wọn. I think they said 3 to 4 months ló wà láàrin wọn. So Mohbad decided to use his uncle as his personal assistant. So there is a blood connection between Darosha and Mohbad. And when Mohbad died, Darosha updated on his IG, giving reasons why he embalmed Mohbad. Ó posted, sorry, IG page. Now, at the coroner inquest, because at then we're saying they embalmed him, they embalmed Mohbad without the father's authorization. Who does this? Why? I mean, we were emotionally sympathetic. So, yeah, at the inquest, now Darosha talk say Baba Mohbad was the one that gave authorization. Baba Mohbad was in the court, his lawyer was with them. Nobody challenged Darosha.
You did not talk about the first.
Yes, That was when we were ticking our boxes. Something is not adding up. He turns to the lawyer of Owakuton, Mohbad's lawyer. I think it's Falade or Fagade. Fagade said when that thing occurred and Baba Mohbad came, lálẹ́ ọjọ́ yẹn, he said, "I turned to Baba Mohbad. What should we do now?" Ṣé o jókòó dáadáa?
Ojókòó.
Baba Mohbad said, "A máa sin lẹ́sẹ̀kẹsẹ̀. A máa sin in coroner court. In coroner court."
Onílé,
Baba Mohbad did not say your lordship. Irọ́ ló ń pa.
That is
A máa sin lẹ́sẹ̀kẹsẹ̀. A máa sin lẹ́sẹ̀kẹsẹ̀ after you saw blood upstairs. Kì í ṣe ẹ̀jẹ̀ ajá. Kì í ṣe ẹ̀jẹ̀ ẹran. And a máa sin lẹ́sẹ̀kẹsẹ̀ lóòótọ́. Wọ́n gbé ìgbésẹ̀. Wọ́n sin Mohbad within 12 hours. Okay, let's say he was under pressure in Lekki, àbí? Ilẹ̀ ti ṣú. He was under pressure. It was a no man's land. Kò mọ anybody. But ìgbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, ilẹ̀ Wednesday morning mọ́, kí wọ́n tó gbé òkú Mohbad dé láti mortuary ní Ìkòròdú. My people listening, Baba Mohbad still has time to approach any Ikorodu police station to say, "I suspect homeboy was murdered." Mohbad na homeboy now. Mohbad na homeboy. I mean, for all his words, he came to sing less than 2 days ago. So kò sọ́lọ́pàá tí ò ní mọ Mohbad. Mohbad kú kẹ̀, bàbá. Mohbad ti kú. Báwo lẹ ṣe mọ̀? Wọ́n pè mí lánàá pàjáwìrì. Gbà tí mo máa dé yàrá ẹ̀, mo bá ẹ̀jẹ̀. Gbà tí mo dé police station, wọ́n kàn fún mi ní lẹ́tà ni. Bí ò bá tiẹ̀ lè jẹ́wọ́, ó yẹ kó lè jẹ́wọ́ fáwọn tó wà ní Kòròdú. Bàbá Mohbad had time To go to police station in Ikorodu? Brother, he did not. Mohbad was buried. In fact, ìgbà tí wọ́n ń show video burial yẹn, oh God, I don't even want to go into it. If you see the slab tí wọ́n gbélé lórí, wọ́n lè gbé story building sórí slab yẹn, ibi tí wọ́n mọ́ dé. Ibi tí wọ́n mọ́ dé, and this is a man who claims he needs justice. In fact, to clear it out, it was the public that invited Joseph Aloba into the movement. Joseph Aloba never wanted justice. Or let me correct myself, he never cried for justice. Beneficiary, it was the public. Public ló yarí that you cannot bury someone like this. Ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ò bá ṣẹ̀? Baba Mohbad came to join us on the movement. Anybody can argue with your keyboard. He came to join us, brother. We were the frontliner saying, ah, nígbà. Baba Mohbad was not the frontliner beneficiary. Fact ló gbọ́ lé nìyẹn. He came to join the movement and we accorded him the respect for obvious reasons. He is the father of the victim. So a gbé wọn síwájú. A gbé wọn síwájú as a symbol. He joined us. We didn't join him. He came to the movement. Let me move on. Now, for them to be saying, some people, they just want to nail Joseph Aloba. No, we don't just want to nail Joseph Aloba. Beneficiary. In one of Iya Mohbad's videos, Iya Mohbad, jókòó dáadáa o. Tí bá ti ń gbé kó jókòó dáadáa, mo tún fẹ́ sọ nǹkan tí evidence wà fún comment section. Whatever I'm saying, if you still have the video, wàá gba video lẹ́ni o, please send it to beneficiary. Jókòó dáadáa. In one of the videos of Iya Mohbad, Yorùbá ló fi sọ, Josie ló ní kán lọ gún ẹ pa. The father of the victim. Check it too sọ again. I be Delta Yoruba person. I sabi Yoruba well well. Josie ló ní kán lọ gún ẹ pa, coming from the mother of Mohbad to the father of Mohbad. Ah, Josie ló ní kán lọ gún ẹ pa. Some of us called Baba Mohbad on the phone. I was among those that spoke with Baba Mohbad one on one. We said, "Baba Mohbad, did you hear the comments of Iya Mohbad? She said Josie ló ní kán lọ gún ẹ pa." With that statement alone, sue Iya Mohbad. We told him on WhatsApp, sue Iya Mohbad. Joseph Aloba did not gbé body. Wunmi Cynthia Adebanjo, in one of her clips tó jáde, ó ní mi ò ní jẹ́ kẹ́ pa Liam bẹ́ẹ̀ ṣe pa Promise. Wunmi telling Joseph Aloba, mi ò ní jẹ́ kẹ́ pa Liam bẹ́ẹ̀ ṣe pa Promise.
I saw the clip.
I'm happy that at least you dey support some of the things wey I dey talk. Wey we no dey give
Yes, I even have the clip.
Ajafunyi brother. On that again, we said Joseph Aloba, if you are not careful, àwọn people yìí ti ṣí window, wọ́n ti ṣílẹ̀kùn prison fún yín o. Sue Wunmi for this statement. If it's this statement alone, let her come and prove.
Because it looks like they purposely asked Wunmi to make that call and sound like that, knowing that that shit is on record.
Now you are talking. So having said that, I mean, you can call that to be libelous because it's documented. You can present the audio in the court.
Yes.
Mi ò ní jẹ́ kó pa Liam bó ṣe pa Promise. Àwọn prosecuting attorney Adébí ọmọge mú evidence bó ṣe pa Promise wá.
Exactly.
All we want is justice. All we want is justice. Sue Wunmi, let her lawyer up. That's what we are saying. Sue Iya Mohbad, Josie ló ní kán lọ gún ẹ pa, let her lawyer up. Baba Mohbad ò gbé body o. And we are not pinching ourselves. Ṣé Josie ń wá justice ṣá? These are avenues, these are pointers. Àti àsùnwọ̀n débì kan, Baba Mohbad block everything. Kò gbé anybody dé court. Àwọn tó tún raise the paper for him to sign up, Aloba did not sign. Ó bà ojú gbogbo wọn jẹ́ ni. Gbogbo wọn ṣe mop ojú wọn dì sí. Yomi came up, 3 seconds video. Adura went into the DM of Yomi Fabiyi that I have a saved 3 seconds video.
Demanding for 3 million.
Sir?
Demanding for 3 million to be paid into a Bitcoin account.
You are current, brother. Ìwọ gan current. Ó ṣáà send what looks like a 3 seconds video to Yomi, àbí? Ẹ bá wa push ẹ Baba Mohbad. Ẹ bá wa support ẹ Baba Mohbad. Wọ́n fẹnu bà 3 seconds video jẹ́ ni wọ́n ní kò sí ìkankan bẹ́ẹ̀ o. Ah! Zomo tún dé, ìfà Àdúrà gan ló implicate Zomo. Pé Zomo wà bẹ́ẹ̀ ìgbà tí.
Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, bàbá Mohbad jáde lóru when Bukky Jesse did the live stream. Bukky tí ò kì í ṣe live stream lóru, ó ṣe live stream lóru níjọ́ ẹ̀ nítorí Zomo. Bàbá Mohbad came to defend Zomo, somebody that he should be bẹ́ẹ̀ ni o beneficiary. Bàbá Mohbad ó fi gbogbo ọwọ́ gbá àyà ni ó defend Zomo, and we are like, ah, everybody is a suspect na. Joseph Aloba, what's your wahala? Are you not happy that people should even be brought to book? Question tá à ń béèrè nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní bú wa o. That was when I now said, okay, nǹkan tó bá máa gbà la máa fún. Crunch Queen, I stand alone for justice for Mohbad. Everybody should be suspected, whether you are an accessory before the fact or after the fact. You can see that from everything I've said, I've not dropped any other person's name except Joseph Aloba. But táwọn people yìí bá máa sọ̀rọ̀, they'll be dropping the names of those shouting, crying, putting everything in for justice, in the cause of this justice. Ó ní pé mi ò dárúkọ anybody. Joseph Aloba nìkan ni mò ń dárúkọ. Ó mọ ìdí, òun ni bàbá tó mọ so much. Okay, I remember another thing. Joseph Aloba said, "Àlè ló pa ọmọ mi." That is a definitive statement.
I also have that clip too.
Beneficiary, Ifá gbé ẹ. I don't know what to tell you, brother. Ifá gbé ẹ. Joseph Aloba made an emphatic statement. "Àlè ló pa ọmọ mi." O gbọ́dọ̀ sọ ẹ́ l'abroad kan má mú ẹ mọ́lẹ̀. O tó bẹ́ẹ̀. O gbọ́dọ̀, because you have helped the police to a very large extent. Àlè ló pa ọmọ ẹ, good. Point the àlè. Àlè means concubine. Point the àlè. It's as easy as that. Kí ló lè bẹ̀? For you to say àlè ló pa ọmọ ẹ, ó mean yìí pé o sure. The police will simply say, "Point. Do you have the phone number? Do you have the address? Point us to the àlè." Dọ́là, bàbá Mohbad ò point wá sí àlè o. Bàbá Mohbad tún ó tún tẹkọ̀ létí, ó tún ní tó bá ṣe DNA, màá sọ ẹni tó pa ọmọ mi. Ah, ah.
I also have that too.
Àní Ifá gbé ẹ, brother.
I also have that too. So when I You know, Crunch.
Ifá gbé ẹ.
Oh, when Baba Mohbad said tó bá ṣe DNA, òun máa sọ ẹni tó pa ọmọ wọn, so I now said, I said, no, I didn't say this one on my live o, on my stream. I said, tí Baba Mohbad bá mọ ẹni tó pa Mohbad, ó dẹ̀ náwó sí wọn ká tiẹ̀ lè mọ ibi tá ìjà tá à ń jà yìí.
Mo pàtẹ́wọ́ fún yín, brother. And do you know the problem he has put himself in with that statement? Listen and listen good, everybody. He said, tó bá ṣe DNA, màá sọ ẹni tó pa ọmọ mi. Whether DNA turns positive or negative, the law owes it to Joseph Aloba to come out with the truth.
Or negative.
Wàhálà tó kóra ẹ̀ sí nìyẹn tí ò mọ̀ rárá báyìí. Whichever way the pendulum swings on the DNA results, Joseph Aloba owes it to the public and to the court of law to come out with the person that took Mohbad's life. The thing say na fracas. No be fracas o. Ọ̀rọ̀ tó sọ ni ó ti dé ilé ẹjọ́. Bàbá, ẹ wọ dock, ẹ káwọ́ sẹ́yìn. Ẹni tó bá ṣe DNA, ẹ sọ ikú tó pa Mohbad, DNA ti jáde o. Regardless of the results, ẹ gbóhùn sókè. So my brother,
Result jẹ́ positive o, ó jẹ́ negative o. Ẹ ti already sọ̀rọ̀ lẹ̀ pé tó bá ṣe DNA, ẹ máa náwó sí ẹni tó pa Mohbad. That means Baba Mohbad has first class information. Why is Baba Mohbad stressing us? Ẹ kàn náwó sí kájọ mọ́rú ìgbà tá à ń jà. It's simple.
Question tá à ń béèrè nìyẹn o, tán fi ń bú wa o. But that's just the question we are asking. But since you know so much and you are saying so little, why? What do you know that you are shielding those in the house for? Nǹkan tá à ń béèrè nìyẹn o. Wọ́n sọ di èpè tí wọ́n sọ di èébú, wọn ò lè sọ̀rọ̀ méjì kan má fèpè sí. Wọn ò lè sọ̀rọ̀ méjì kan má fèpè sí. Wọ́n á bú ọmọ, wọ́n á bú ìrandíran.
Why are you lying, Crushing Queen?
Cursing is in their DNA.
Why are you lying?
All because we are asking structural, strategic, intelligent questions. Questions they don't have the effrontery to ask Joseph Aloba. Questions they don't have the guts to ask Joseph Aloba. Rather, they will be massaging his ego. Joseph Aloba knows a lot, but they refuse to ask him any questions. But we are bold enough to ask him, Baba, if indeed you want justice, this, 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 this are questions you have left unanswered. So, my brother, I'm happy that you have figured out intelligently those who are here for propaganda. I'm happy that you are able to figure out intelligently. Àwọn tó ti bú yín ní platform lóru tó wá ń dé.
I hope say he buy you drink o.
Laughing. Honestly, I was just laughing.
Gbogbo ọmọ rí mi ò bá yín ṣèkà, mi ì ṣèkà fún yín.
Honestly, guy.
I hope say they don't buy you vodka oh.
Honestly, guy, I was so happy when you were mentioning their names.
Crushing queen.
Ara wa ni, ẹ má bínú, ara wa ni. Wẹ̀yìn ẹ, brother, wẹ̀yìn ẹ, watch your back. Have a great day. Have a great day. Thank you.
Thank you.
I hope they don't buy you drink.
Mi ì ṣèkà fún yín. Ọkọ̀ sẹ́mi.
Morning, Mr. Onule.
Yeah, well done, Mr. Illumination. I mean,
Illuminati, Illuminati I, Illuminati I, brother.
Okay, Illuminati. Okay.
Good morning.
Good morning.
I want to ask. Is it okay if I ask you a few questions, and if you're able to give me your own very, very honest
Trust somebody, you know they talk.
Please go ahead.
answer to it without being biased.
Please go ahead. Please go ahead.
Okay. First of all, I would like to start from what happened early this morning. Between Lagata and Rexy questioning and all of that. Now, my brother, if you want to be honest, do you think you've been biased with the way you've handled that situation earlier this morning?
No, I'm not. I have no reason to.
Thank you. All right. Now, do you think Lagata coming to show up evidences based on the allegations, do you think it's wrong or you think it's right?
No. First of all, I think it is wrong to be displaying all that thing. But the reason why I perched was in the comment section, they were calling him Oleni, OG, whatever, OG Owo, Baba Mohbad. First of all, I don't know how this their whole thing works. I'm not really a social media person. The only way you will see me in recent time is TikTok. And I only talk about politics, social engineering, human and social development, and all of that. So now, when he was displaying, to me, I believe he was trying to defend himself, which all the whatever he was showing, it somehow looks like he's actually providing document to defend himself from people calling him thieves. So I thought, because me, I'm not used to like what we are doing now. I'm not used to it.
Okay. So you think he's got right to defend himself because of that, right?
Yeah, yes.
Okay. The very day this issue started, maybe 3 days ago, please, was Gurexi on the platform that very time this whole thing started?
Yes, Mr. Gurexi.
Okay. Now, when they were calling Lagata Ole, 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 was he able to defend and say, no, he did not steal Baba's money or anything like that? Was he able to stop those people?
That was not day before yesterday. Are you talking about earlier today?
No. I believe they were on your platform 2 days ago. Even Naimuli was there.
They were all calling him Ole. So they were
Thank you. No. I understand. No, I was there. I was there. I just want you to corroborate what I'm saying. Now,
Well, no, listen. What happened the voice yesterday? They were exchanging words. Everybody, it was tensed. Iyo, all of them, my Madam Miriam, all of them. What happened that day? That is the first time I'm experiencing that. So I don't know who to caution because I don't know Lagata. That was the first time he came to my live stream. But Mommy Yo, Mommy Faithful God, Mommy Rianu, Abundance, all of them, they are always in my stream. And this is what we talk about, justice for Mohbad. So what transpired that day, it's new to me. I don't go to people's live session. Nobody has told me about Lagata. I don't know him. So whatever that happened that day, it's new to me. So I was just listening, thinking maybe it's just a normal disagreement between people who knows themselves. That is the same way I felt earlier today about Mr. Gurexi and Lagata, thinking maybe when two guys has issue now, I'm a go I'm a settle. I didn't know their issue is I didn't know their issue is that deep.
Definitely.
So I'm putting it now. Mr. Gurexi and Mr. Lagata, Ọlọ́run bá yín yanjú ẹ̀. I'm sorry I allowed that thing. It's not going to happen again. So
Thank you. So my point is this. It's not the first time this TikTok money has caused problem that Gurexi never come out to say no.
Lagata may have done some stuff best known to them, but regards to my own TikTok money oh, and Baba's money oh, really anybody. Now, you left it like that. No. Grex has never come out to say Lagata helping me to withdraw money. He has never stolen my money before oh, and Baba's before. You left that on the surface for people to build on it. People believe that Lagata stole Baba's money. He never give Baba's money fully. And according to what he showed earlier this morning, even if they top him up with extra, extra coins, say, "Baba, I don't run them up." We everybody see. Yes. Now, I don't think anything is that. But people to feel like they can just come out with different narratives and build on it and begin to spread it out, I don't think is right. An example just happened to you earlier this morning when they claimed that you knew Lagata somewhere and you've been sent out. Now, my brother, now imagine if that is left like that without you coming out to swear with Ifa and all of that. That is how they will carry on that just because you are able to be transparent with Lagata and Gurexi.
Abi?
Exactly. So, in a nutshell, I don't want to take too much of your time. You are not, I believe you are a big man, you are a grown up man. Nobody should come to your platform saying, "Be careful of this person, be careful of that person."
You should trust me now. My brother, you should trust.
Because You see, my brother, you know why I'm saying this? You know why I'm saying this? It funny in my ears when an adult will come out and be telling another grown-up person that, you see this person, run for him. Oh, have you been able to be in contact one-on-one with that person for 1 week or 2 weeks to be friends with that person, to know the kind of person the person is, apart from TikTok, chat and all of that?
Mr. Illuminati,
And this is how
I'm not trying to interject. I just want to say this. If we are going to go by, I'm sorry, if we are going to go by what people say about Mr. Gurexi is a bad person, is evil. The other party is saying Lagata is evil, Mr. Gurexi is a thief, Lagata is a thief. That means we are not going to be friends with any of them now.
Exactly.
Because a certain class of people who are fan of Lagata are saying Mr. Gurexi is evil, is the one, is anti whatever, because we are seeing their comments here. Another set of people are saying Lagata is bad. That means both of them should be bad now.
Thank you. Now, early this morning, when it was Lagata and Gurexi's turn, Yeti 70 came up to come and play an audio live chat, right?
Yes.
The same Yeti 70, when the whole thing turned drama, she went on another platform castigating and trying to go funny with it.
Yes, I was
Whatever she did. Exactly. But when you allow her to come up to play that audio, you were never a bad person then.
Yes.
Do you understand? This is how things has been on this justice.
I put it for you. I was shocked when I heard what she was saying. She was
It's not new to us because we've seen a lot of things.
And I was wondering, like,
But for me, I'm not here to disrespect anybody, but I just want to please beg you, my brother. I don't have to beg you. I know you are standing on your point and you know what you're doing. You see, it's very funny when people come on your platform to be swearing, cursing people. These people, you don't know them.
This is
You are only accusing allegations. You know, this person, if you know what he has done, somebody said Lagata opened 1 million or 34 TikTok account. Baba, can you ask that person, how are you able to know that? Did you know? How do you know that this person opened 34 account?
Oh,
Me, where you see so? Confident call me anti-justice before.
My brother, you can say you can say that again.
saying that
I'm sorry. I'm really sorry, Mr. Illuminati. I'm really sorry. You know what is funny to me?
What is funny to me is that other platform that I was with my other phone, listening to all of them, what they are saying in my head, I was laughing. I was like, these people don't even know me. The other one, I even thought is a woman, not knowing she's a woman, was saying, was insulting me that me, I'm abusing Christian, I'm abusing Muslim. Èmi máa ń ṣépè fún everybody.
I heard.
Èmi máa ń ṣépè fún everybody because over the time táwọn Christian ti ń gbàdúrà Jésù, Jésù, Jésù.
Onílé, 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 Onílé.
Kò gbà ó kò lọ́wọ́ Boko Haram. Láti ìgbà táwọn Muslim náà ti pariwo Allahu Akbar, Allahu Akbar, kò gbà wọ́n kò lọ́wọ́ Boko Haram.
Please, onílé.
You are engaged in
They call me Shorty's a mega con. It ain't about the
Fought. They asked Baba to come to Abuja by we still back and
Send that in Jesus' name. Ta ló bá wí?
Baba to come to Abuja.
Mo ń gbọ́ lọ́dọ̀ ẹ̀ fẹ́jà pé fẹ́jà sí náà wà ó.
I will carry everything we need.
Èpè àwọn èèyàn online.
Saying that
Ó ní wọ́n sọ pé wọ́n dá wọn mọ́
Ayé mo ti tó o, mo ti fún yín láyè kẹ́ sọ̀rọ̀.
That can
All right, all right, all right.
Have they given Baba that Baba could not afford to go to Abuja by himself? All these things are the things that people don't really like and happy with. But you see, with the way the justice is going, my brother, your platform is a neutral platform, and you've observed one or two things. One of these days you've seen things that happen. If you are not on certain side anymore, they will call you as the justice. They will say Oba has given you money. They will say you know this person before, just like they say you know this guy before, Lagata, that Lagata brought you here. All those things. They just
Ọmọ Ìbàdàn, can you mute, please?
We instead of
Eh?
Ẹgbọ́n bá dédé yẹn sọ wípé òun ti send gbogbo fídíò yẹn.
Ah, ẹ má worry.
I tell you, is the boy a cut?
Píṣẹ̀ ni mo lò wá bẹ́ẹ̀ kú lọ́wọ́.
I don't understand. Is the boy a
So you're very direct.
Okay, kíní ẹ̀.
I like that. Yeah. Now I must say this again. My platform is not for this kind of thing. I don't entertain this kind of thing. Yeah. I can sometimes I'll be on live. I'll just be like 3, 4 hours. I'll be playing music without talking to anybody. That's how I am very relaxed with my live session. Yeah. And I tell you, this justice for Mohbad, this kind of fracas for justice for Mohbad, it ends the moment I end this live.
Yeah, check
Mohbad, it's going to be a new thing. I don't want to hear because I didn't see that. I was not there when all that shit happened. I don't want to be part of it. Because what I saw today,
You don't want to be part of it, but they can bring someone's picture on your platform. Hypocrite. Wọ́n á fẹ́ kú lọ́wọ́ mi for lying on me.
Gave me a for lie or whatever. You need to hear what she was saying there.
Check
Lying on that again.
People said she was going to give me 5 million naira.
Check
Mi pẹ̀lú beneficiary rẹ bá mi bẹ́ẹ̀.
People followed me on this new account.
Àwọn ìgbẹ́tà káwọn máa lọ sọ́dọ̀ ẹ̀ mọ́. Àwọn àkáàtì ṣe kò ní ìdí káwọn èèyàn máa lọ sọ́dọ̀
Jíjẹ jẹ́ Vengeance jẹ́ kí blood of Jesus sọ̀rọ̀.
Told by a woman that spoke before Illuminati.
Then blood of Jesus that did not talk. Are you going to blame?
Firstly,
Kó fi àwọn ilé ilé jàre.
Ó dà pé ó believe àwọn people yẹn.
as you all know, is Elepe platform.
Elépè ni o.
Yes. To all of you that are saying,
Mò ń ṣe nǹkan lọ́wọ́, tí n bá ṣe tán, ó ní kankan tí mo fẹ́ sọ. Ẹ jọ̀ọ́, tí n bá ṣe tán.
Because roast láti ìjẹta, it was given to the evil ones, èpè gidi. And I told him, I said, you are good with it, because if not, this evil one will not allow you to rest. So for those of you that are saying, kó tó sọ̀rọ̀ èpè, kó tó sọ̀rọ̀ èpè, àìpẹ́ tí ìbí tẹ́ bá jókòó sí nìyẹn, because èpè platform, in fact, when Onile was Ibi tó máa gbé ìjókòó ẹ̀ sílẹ̀ sí. In case you are just on a transit on this platform, this is the real Elepe platform. Yes, mo ń confirm ẹ̀ fún wọn ní kẹ́yà máa gbọ́ kó máa pọ̀ létí yín. Secondly, somebody said, "Why are you talking about Lagata, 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 Lagata?" Don't let me deceive you. Anybody can talk about anybody on this social media. This is why they call it social media. Nobody, nobody, I said nobody has bulletproof of not talking about him. Nobody has immunity against being talked about. If you people can talk about Baba Mohbad, ẹ máa sọ Baba Mohbad ní topic yìí láti àárọ̀ dalẹ́ lórí platform yìí. So who is Lagata that people will not talk about him? Who is he? I said, who is Lagata? Everybody can talk about Lagata. If you are not cool with it, if you are the moderator, you can drop people.
You know what? Ẹ jọ̀ọ́, mo máa change
But for somebody say, you are talking about Lagata, you don't talk about Lagata. It is a lie. Lagata will be talked about. And I've told you.
Because it is stop. Hello.
Ẹ sọ̀rọ̀ lọ, ẹ sọ̀rọ̀.
Jari ọ̀dà kan ló ṣe pè láàárọ̀ yìí. Ajé àbí kí ló jẹ beneficiary?
Lagata has given petition. Lagata is Oluwaye recorder. Lagata has given petition against most people in justice for Mohbad. Lagata has sent people away from abroad. Justice for Mohbad. You can say they are talking about Lagata, they are talking about Lagata.
Bẹ́ẹ̀ ni.
Kọ́mọ lè bá dáyàn, wọ́n lè bá rí ọ̀rọ̀ ọmọ sọ ló ti máa ń sọ ọmọ lórúkọ. There's no way you will borí ajá tó ní borí kòkó tá a máa fi sùn. So who is Lagata that people cannot talk about?
Mommy G babe, ẹ jọ̀ọ́, ẹ má bú òun kọ́ nǹkan. The reason why I place this is because of the comment. It's not because of him.
Ẹ bọ̀ ẹ because ẹ pé ìpè tán ló ṣe
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣàrí téèyàn bá máa padà bí kádàbí yẹn lè lọ sọ́dọ̀ wọn.
Òun náà ni, òun ni mo ní.
Ẹ má bú òun.
Mi ò bú.
Ẹ má sọ, ẹ má bú picture yẹn.
Mo kàn ní mo dá padà ní òkè òkè mi ní sọ̀rọ̀ sí picture.
Onílé does not want to talk about Lagata.
Dá padà fún òun ló ní.
I will go to my own platform and talk about it. So you cannot ban, nobody can, yes now, nobody can ban me talking about Lagata on social media. Baba Mohbad is being talked about. Nobody raises an eyebrow. We cannot talk about Lagata. Kí ni orúkọ aṣọ tẹ̀lé aláró?
Ah, òun ló kọ́kọ́ ní Yeti flag, why flagging this show? Mo ti rí comment yẹn. Lagata ló kọ́kọ́ ta sí Yeti tó ní why flagging this show. Àwọn èèyàn dẹ̀ reply pé Lagata, you are flagging the show. Bọ̀bọ́ yóò wà sincere. Èmi ò ṣe mo bu ní àbú. Ṣùgbọ́n gbogbo ẹ̀rọ tó sọ ọ̀rọ̀ òdì bí àṣẹ obìnrin tọ́lọ̀ fún èmi náà tó fún gbogbo wa, ó dá padà sẹ́ lọ́nà méje. Bẹ́ẹ̀ ni pẹ̀lú iná àti àṣẹ ara.
Àmín.
Ṣe rí nìyẹn. Wọn lò ṣe pé ó parọ́ ṣé tó tún wí.
Woman that spoke before Illuminati. This woman is a bitter soul. He talked about how he fronted donation for GoFundMe and all that. And let me tell you, Onile, this woman perspective changed about Baba Mohbad the day they debunk her group. Let me tell you, before the first time GoFundMe was actually established, there was a group, do you understand, that consists of the likes of this woman that spoke before Illuminati and some other people. You understand? But because of the shenanigans, those people that were in charge of the justice at that time, they actually destabilized the group and dissolved it. And that was when these bitter souls started aiming at Baba Mohbad. Only recently, you will notice that the critical thinkers actually they got some lawyers and they wrote some petitions which they wanted Baba Mohbad to sign.
Yes.
And 99% of the TikTokers were not happy that Baba did not sign the petition. Because people saw that it was the right thing in the right direction. You understand? And people actually registered their displeasure. People were not happy with Baba not signing. But I can tell you that Baba not signing was not because Baba did not want to sign. Because Baba trusted the source of the petition. But it was some evil influential, evil influencers that told Baba.
Sorry, momolistic.com.
I saw when I think he blocked you or he mutes you. And what you wrote, I don't see the reason why he did that because I did not see your comment again. Ṣé ti rí nǹkan tí mò ń sọ nìyẹn?
Don't be shocked. If anybody come here and gaslight you and they call you my brother, my brother, jókòó dáadáa, forí dáadáa, forí dáadáa, forí sẹ̀ dáadáa, I know you are a grown-up man. And you should be able to testify when somebody is trying to manipulate what you
Yorùbá fi ń gbéra wọn jẹ ọ̀jẹ̀ òun náà orí òun náà wá wú.
Not about the talk. Actions speak better than voice. Either you jókòó dáadáa, either you stand up, either you trust, either you kini, whatever people are saying does not have to do about your posture before you understand it. But because they want to gaslight you, they want to play you, they want to sound so nice and truthful, they will be telling you, they will be patronizing you. That was all it was. This set of people started gunning for Baba Mohbad about 18 months ago, as soon as their group was dissolved. Maybe they thought they were going to be in charge of the GoFundMe. Maybe they thought they were going to be in charge of the GoFundMe and they were going to be deciding how the GoFundMe money was spent. But their expectations was totally cut short.
Okay, wàhálà ti dé.
Of Baba Mohbad. So when you see them throwing temper tantrums like a 2-year-old boy, it was not because Baba did not sign this petition that happened a few days ago. It has been like that for a very long time. For a very long time. Àjẹgbodò ni wọ́n, wọ́n wá ẹni kúnra ni. Now going forward, he talk about Baba saw a soaked duvet. And you are saying, did Baba mention it in the police station that he saw a soaked duvet? Please, you're supposed to ask her. What Baba wrote in police station, did you have access to it? Can you read Baba's statement at that police station to us? For you to have come out with your full chest to say Baba did not mention about the soaked duvet. Can you ask her? Yes. Two, she said Baba went to that police station because Baba wants to make sure that police are aware that Mohbad was there, so that when they were carrying Mohbad away, that police will not stop them. Have you asked them to provide with the evidence where Baba was saying that to the police officers at the police station? That I did not come here to report that my son was by you. I just came to collect police clearance so that when I took Mohbad home, nobody will stop me on the way. Have you asked her? Have you bothered to ask this woman? If Baba asked for the doctor's report from Mrs. Adebanjo before Mohbad body was taken to the mortuary, she will not mention it because her target was Baba Mohbad. To this woman, Baba Mohbad should die and Wunmi should walk free. That is her target. She will not tell you that Baba asked for doctor's report and Wunmi Cynthia Adebanjo was in charge of doctor's report, refused to give it to Baba. She will not tell you. In fact, she will not tell you that Baba said, mo fẹ́ kí wọ́n kó gbogbo wa. That the reason I took that body to the police station was that pé mo fẹ́ kí wọ́n kó gbogbo àwa tá wà bẹ́ẹ̀, gbogbo àwa tá wà bẹ́ẹ̀, àtẹ̀mí o, àtàwọn tó gbòkú wa o, mo fẹ́ kí wọ́n lock gbogbo wa up so that they can start the investigation. This bitter soul will not tell you that that was what Baba intention was. The one that even told to the public. He will not tell you now.
Ẹ screen record o, kẹ́ dẹ̀ screenshot nǹkan tí mo place yẹn o.
Mortuary where he was
Fún
rejected.
Beneficiary onílé kó wá gbé mi lọ sídìí ogun, àfi tógun ẹ̀ bá parọ́ ló kù pẹ̀lú rọ́ tó pamọ́ mi.
Can tell you, a fruit does not fall from his tree. You can see the seed of disdain, the seed of hatred. People like this are showing to the public in order to discredit that Baba. These people are worse than Mrs. Adebanjo, the killer of Mohbad. And that's why you see them talking. They will talk with so much pride against that man. Just because they were unable to control the man. Just because ibi tí wọ́n fojú sí, wọ́n fẹ́ máa gbọ́wọ́ GoFundMe yẹn o, ọ̀nà ò gbabẹ̀. That's why they are angry. She was lying profusely about that Baba. And she thought because you are gesticulating, you are moving your bum, that you are listening to her, and then it's sinking into your brain. And that's why I told you that when you see people that are coming to you like this, they had agenda. I told you before you came to this line, or maybe it was on this line, I said anybody that is not ready to discuss with Mrs. Adebanjo, the killer of Mohbad, But their own topic is Baba Mohbad. I said, be careful of them. You can see typical thing. Everything that the woman that spoke before Illuminati spoke. Please tell me what percentage of our discussion was channeled to Mrs. Adebanjo. It's not every other thing was Baba Mohbad, Baba Mohbad, Baba Mohbad, Baba Mohbad.
Ṣé wàá ní nígbà tọmọ ẹ kú?
Where they are coming from and who they are actually working for. Some of them have sworn with their father's grave. Some of them have sworn with their mother's grave that Mohbad will never get justice. I'm telling you the truth. That Mohbad will never get justice. Some of them have said pé ẹ ká máa wo bẹ́ẹ̀ ṣe máa get justice yìí. And these are the people that will put Baba Mohbad under the train. They will go home and dance because the justice is not getting to where we expect it to be. These are the people. He mentioned that BJ saying Baba Mohbad does not want justice. Onile, let me tell you, that show that BJ came to do a few days ago was a sequel to Baba's refusal to sign that petition that the critical thinkers engineer. Like I said, everybody was disappointed. Some of us, we could not come to the live to say it. Some of us, some people actually came to express their opinion. Some of the people actually took their expression of anger beyond limits. Do you understand? And they said it the way they thought it was. You get it? But Bukky Jesse has been an integral part of this. In fact, what Bukky Jesse has lost in this justice for Mohbad, these bitter women, these bitter souls, they have not lost 1%. They are jealous of that woman because that woman has given justice for Mohbad all is necessary. In fact, Mrs. Adebanjo is afraid of the woman. So if the woman now came out to express her dissatisfaction because of the present situation with Baba Mohbad, and you are now holding it against her, meanwhile you have been part of the demolition spirit of justice for Mohbad for the past 18 months, and you are now trying to equate yourself with the woman that came to express her dissatisfaction because of what happened 2 weeks ago. Please, Onile, shey no be juju be that? Shey no be juju be that? Na juju now. So you that you are saying Bukky Jesse said Baba, there was a reason why Bukky Jesse said Baba did not want justice. Because Baba did not sign that petition written by critical thinkers. And Baba was advised by these evil men, the likes of this evil woman and other ones, was advised not to sign the petition. Baba wanted to sign at first. Baba has sent his passport to them. But it was the likes of these evil women that went to meet Baba and told Baba, "Baba, ẹ má sign o." So they intentionally work to turn the back of that Baba against the public. Their aim was to isolate Baba, make him vulnerable and consume him. And that is why they will go to any platform whatsoever. Eh? They will go to any platform whatsoever to talk about the mistakes of that Baba. They will amplify it. They will signify it. In fact, they will make sure that you never saw anything good in that Baba that has done in the past 18 months or 20 months. They will always keep on talking about Baba mistake because they want you to turn around and make Baba your topic of subsequent life. They are not happy, oh, Onile. The way you have been talking about Wunmi, the way you have been talking about the DNA, they are not happy, oh. They want you to change around and turn Baba to your topic so that you can be coming around talking about Baba and they can join you. I told you people that will not join you to talk about Wunmi Adebanjo, they will now come and tell you that you should be talking about Baba so that they can join you. Because at that time, you will be discussing topic that suits their narrative. These are the evil women and men in Justice for Mohbad you need to be wary of. And then they are talking about the local embalmment for, you talk about local embalmment for Darosha. Let me tell you, Onile, Darosha embalm Mohbad. They took Baba Mohbad to police station. At the police station, the police was telling Baba Mohbad that Baba Mohbad, ẹ má bínú, ẹ má bínú. Ṣe rí báyìí pé ilé náà ló ṣẹlẹ̀ sí, wọ́n ní ọmọ yín ló ṣe kínkàn kìnìkan, ẹgbẹ́ ìfilẹ̀. Baba Mohbad said lórí embalmment yẹn pé tó bá jẹ́ ìyá àwọn ló ṣe embalmment yẹn, pé kẹ́ kó wa lọ sílé ẹjọ́. This woman, when he was talking, did she say that? No. She said, ah, ó parọ́ mọ́ bàbá, bàbá dẹ̀ dákẹ́, bàbá dẹ̀ dákẹ́, bàbá dẹ̀ dákẹ́, trying to infer the fact pé bóyá bàbá lóòótọ́ lóòótọ́ ló order fún embalmment. But Baba went to the police station, told the police station point blank that anybody that embalm Mohbad should be taken to court. That he wanted the case to be transferred to court. He shows his Sure that the embalming case goes to court. What happened to the embalming till today? It did not go anywhere. It did not go anywhere. But he will not tell you about that. And then one thing he said about when they bury Mohbad, they put a slap on the Mohbad. Please, these are the people that have gone everywhere to talk about Baba being present níbi tí wọ́n ti sin Mohbad. They said Baba ó wà níbi tí wọ́n ti sin ọmọ ẹ̀. Onílé ìyá Yorùbá. Ṣé ó possible kí òbí kó wà níbi tí wọ́n ti fẹ́ sin ọmọ ẹ̀? In fact, these are the idiots tí wọ́n ti kọ́ sọ pé bàbá gan wà lára tó fi ẹ̀pẹ̀ sí ọmọ ẹ̀ lórí.
Kò ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
God bless you. There's nothing they have not said about that Baba. Now, she was trying to put a narrative pé bàbá kankan ó wà lára àwọn tí wọ́n cement grave Mohbad. That's what the narrative is that. Meanwhile, Baba did not get to the grave of Mohbad. Baba did not see how Mohbad was buried. In fact, Baba did not see that Mohbad's neck was broken. But these people, they will come and tell you that Baba confirmed, Baba approved everything that happened to Mohbad. Because Baba Mohbad is their target, not Wunmi, Cynthia Adebanjo. I can tell you when it comes to suing of people, it is these same people and the lawyers. Let me tell you, Onile, it's because you don't go to people's platform. You needed to see the way we drag Sanshitu, the present lawyer.
That lawyer.
We drag him. Do you understand? We drag God bless you.
Lawyer alágbàkó yẹn.
And this is a man that we have been supporting for a while. But when tí iṣẹ́ ọba tí ọba sí ìdí iṣẹ́ òkè déédéé ṣẹ́, when we now realize pé this man òun gangan ló ń spearhead pé kó bàbá má sign the petition tí wọ́n kọ yìí. I drag ìyàlájà ẹ̀, I drag ẹ̀ pa. But these evil women and men, even when this truth has not come out, they have started saying Baba, Sanshitu, olórí burúkú ni, when we are not seeing anything, when anything has not happened, that is everything they saw that it was working. These people will stand up against it and destroy it.
Wọ́n ti ń pè é.
So these are the people that are telling Baba
Wọ́n ti ń pè é, wọ́n ti ń pè é pé mo gbé kinní síbí. Èmi ò rányàn o, because ó pa irọ́ mọ́ mi. Mo dé láti gbé proof síta.
At that time, they were nowhere to be found.
Ṣèbó náà òun ní ìṣẹ̀ṣe ni ẹ kó lò ṣẹ̀ṣe ẹ, àfi tí ìṣẹ̀ṣe ẹ bá ń purọ́ lókun.
Ó wà nígbà tí wọ́n pa ọmọ ẹ̀, wọ́n fọwọ́ ọmọ ẹ̀ gbá kí jọ onílé. Is it possible kẹ́nìkan sọ pé ọmọ ẹnìkan kú, kó wá ní pé ó ń lo ògùn ọmọ tó kú yẹn, pé òun kan ló pa ọmọ yẹn, ó lè máa lo ògùn ẹ̀? So possible? These people have said very horrible things about that man. That's why I pé anything that is coming from them now, not coming because they want justice. It is coming because they hate the man and they want the man to die miserably. These people, they nurse a kind of disdain for that man that you cannot comprehend. These are the enemies that are worse than the enemies that killed Mohbad. And somebody mentioned Yomi. He said Yomi, 3 second video. Onile, the man called Yomi, that man is a bucket right activist. He's not a human rights activist. This is a man that is looking for what to eat. He's a man that has lost focus in life. He's a failed actor. And all what he wants now is how to what? How to enrich his own pocket with the sweat of concerned citizens in justice for Mohbad. That man is not looking for justice. This man, now you said, Yomi, Wunmi said, Baba Mohbad, ẹ fẹ́ pa ọmọ mi, ẹ ti pa, ẹ ti pa Mohbad. Wunmi has made more provocative statement than that against Baba Mohbad. And when the 3 second video came out, Yomi came out to the live and said he will not work with Baba Mohbad. That he wanted to what? He wanted to be a director of his own movie. And then he was left to do that. And now, this evil man, this evil woman was going to come and pay Baba Mohbad. We want to support Yomi. What are they supporting Yomi? The three video that even Arifa himself came to say, ah, video yẹn ò rí o, ó ti pẹ́ o, and we are now blaming Baba to come and support Yomi to do what? So that Yomi can collect. Yomi has collected 40 million naira from the public. Sanjojo said it. Sanjojo said Yomi has collected 40 million naira from the public. What has Yomi done with it? What has Yomi done with the 40 million naira? Except sleeping on the road, except carrying a backpack, except carrying Korede. What has Yomi done? Yomi is only preying on the brains of the mediocres, of mediocres, of people that cannot think. And you are saying Baba did not support Yomi. What is there to support? What is there to support?
It and you are not happy. You wanted Baba to be pulled down, but God exposed you.
Crunchy Queen, ẹ ti bọ́lẹ̀ ni.
I'm not here to attack anybody.
Wọ́n ti bọ́lẹ̀ o.
Gallant soldier. I can say it, you are a gallant soldier. I've watched you in your life. I've listened to what you said in your life, and I can say you know the game and you know who are playing it. Don't allow the useless fellows to change your topic for you. It is not only Baba that said Àlè ló pa ọmọ mi. Wunmi Cynthia Adebanjo confirm that Baba Liam killed Mohbad. Do you hear that one? So if anybody is telling you,
Wọ́n pè
Ó ní àwọn bàbá Mohbad, àwọn bàbá Liam ló pa Mohbad.
God bless you. So if any evil woman is telling you that Baba said àlè ló pa ọmọ mi, let please kindly remind her that even Wunmi Cynthia Adebanjo confirm pé Baba Liam is alive. Pé Baba Liam dẹ̀ ló pa ọmọ òun. Please also remind her that in a group chat, wọ́n sọ pé the real Baba Liam is somewhere. If anybody talk about that Baba Liam, they should arrest her. Please also remind that evil woman that has gone down now that even the boy himself, Liam, said, "My daddy's car." After 1.5 years that Mohbad had died. So who was the Liam referring to? So if they are not saying, nobody say, àlè ló pa ọmọ mi, so ó máa lọ sẹ́wọ̀n. You dey cap.
Wọ́n ti bọ́lẹ̀.
You go bring Liam. When Liam said my daddy's car, Liam will come and tell us and don't refer as Liam. So stay guided. You are on the right path. And when you are discussing your truth, you will not see them on your platform. I've said it and I will still be saying it.
Ẹ̀yin kàn wọlé ẹ̀ jáde ni.
I'm not saying you should not allow anybody to come to your platform.
You are coming in and out.
When you are saying the truth, when you are attacking Wunmi Cynthia Adebanjo, when you are attacking the police, when you are attacking all those that were in that house when Mohbad died, how many of them ló wá ganu sí topic yẹn? They cannot ganu sí because it doesn't suit their narrative. But now that they want you to talk about Baba Mohbad, they will come and talk about Baba Mohbad for you.
You are just coming in and out.
Everybody will direct your praise. Only when you came up, you know I wasn't the one that told you to be talking about Wunmi. Or was I the one?
At all, at all.
God bless you. So did I direct your praise? No. It was out of your conviction that you started talking about the killer of Mohbad. And you are talking about circumstances that surrounded death of Mohbad. So don't allow anybody whatever
Ẹ jẹ́ àṣe dáadáa. Rere ló dáa.
You are going in the wrong direction. I want you to leave that direction and come and follow this direction.
Ìkà ò dáa.
That is their motive. Baba was not in that house. Mohbad had died. Mohbad had been embalmed. Baba took Mohbad to a police station, took Mohbad to a morgue. The body was rejected before Baba said they should go and bury the Mohbad. Baba was not the one that went to buy a casket. It was Darusha that went to buy it. So if you are talking about Baba Mohbad and you cannot pinch the mistake of Baba Mohbad to the last issue of sign petition or no petition, Onílé, ó ti lọ́wọ́ kan ìkà nínú tipẹ́tipẹ́. Don't allow them use you to do what? To proliferate their evil
Ọba use here.
And like I said,
Wetin my business?
God bless you. Thank you very much.
Oh.
Please, I've been here since last night.
Don't go yet. We cannot escape.
Mr. Shah, okay, I can't.
Yeah, morning to everyone on the platform. My brother Onide, the panelists, the commenters, and everyone watching us on this platform. I was on a platform this morning, and your issue was raised. And I went up, and I want to repeat what I said on that platform. I said, I have known beneficiary. That's the same platform you are referring to.
Yes.
I said, I don't know if you listened to my submission there.
To be honest, I did.
Okay. I said,
And I want to say, Mr. Ishak, thank you for at least having my back. And Iyoyo too, thank you, because I listened to what Iyoyo said, I listened to you, and I really appreciate.
If not that you are saying that you listened to what I said there, because when I woke up, when I came, joined the platform, I didn't even know whether you were watching at that time. I joined at the time that I just hear something about you, and I tried to understand what the issue was, and I went up to give my own submission. And Is one thing that you normally do, which I want you to continue. Èpè fún àwọn ọ̀tá Nàìjíríà at anyone that is obstructing justice.
I won't stop.
Tàbá tí àdá tó gbóná, sáàmù àti àdàbí tẹ́ bá lè bá mi combine it.
Ah, oh, ní stop láti máa fún wọn lépè, Ọlọ́run máa bá tiwọn jẹ́.
And the clarification I made for those who may not hear me then is that as a Christian, when you say Jesus is the way, the light, and no one comes to Father except through the Son, you are not attacking good Muslims or good traditionalists. If as a Muslim you are saying لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يوادون من حاد الله ورسوله. You see that those who enjoy friendship with non-believers are not part of us. They are not the non-believers they are talking about are not good Christians as at that time or good traditionalists. They are talking about the evildoers. Tí oníṣẹ̀ṣe náà bá jáde tó bá sọ tiẹ̀ náà, it's not directly attacking good people. It's talking generally. And if you are evil doer, flee, run or change your ways. I will just end it at that. Nobody is perfect o. Just like I said, you are not perfect, I'm not perfect. I'm bound to make my own mistakes. We all learn and we grow. But I believe that you will not be cursing good Muslims or good Christians.
It's not possible.
I believe that. Then let's go to the issue raised by some people here. And this is why I want to, once again, thank you for your neutral stand. There's nothing wrong with allowing some people to come out, let them come and do their drama and expose themselves. Ah, and Shamukumeko. By the time somebody spend 1 or 2 days with you, you will know where that person belongs. You have capacity to detect that. There are people who have been saying they don't need this man, Aloba, to fight justice. The public can do it. First, let me ask them, in the last 2 years, what step have they taken as a public to move on and get us justice? Where is the public lawyer? So that a ní máa bára wa jà mọ́. A kàn máa compare note ni. Bá a ṣe ń fún Ṣítù jẹ, a máa wo lọ́ọ̀yà tiwọn náà pé á wọ́n lẹ́yìn náà gbé dé. Since you don't need the man, so that instead of discussing Lagata, ibi tí Lagata bá belong sí la máa wò pé Lagata ibo lẹ gbé tí ní dé, ibi táwa ń lọ ní, we be comparing notes. We won't go personal and be attacking one another. And just pàwọn akúṣe ọmọ. That is the first advice that I will say everyone should reach out to them. Let them move on. Public lè ṣe, NGO ló lè ṣe, NGO mẹ́ta mẹ́ta ní lóríta mẹ́ta, ẹ̀yin mẹ́ta ẹ múra yín jọ, ẹ form foundation, ẹ get lawyer, move on so that we can get this justice. That is on that. Somebody try to bring Aloba into what is going on. Bàbá dé police station, kò sọ, ó sọ pé òun rẹ́jẹ̀, kò sọ fún wọn bẹ́ẹ̀. Onílé, people who claim to be educated. Are you telling me that in that police station, when somebody reports the kpai of a person, it is the civilian who will dictate how police will do their investigation?
No.
It is the civilian who will say, "Mo fẹ́ report òkú dẹ̀ nílẹ̀ yìí." Nígbà tó ń kọ, nígbà tá lọ́ba ń kọ report ẹ̀ police station, tó kọ pé "I'm a witness" ni? Tó witness ní tó ṣẹlẹ̀ nínú ilé ni? Why should Aloba even be the one to go and write statement nígbà tí lawyer wà ńbẹ̀, tí witnesses dẹ̀ wà ńbẹ̀? Why are those witnesses with the certificate, with the medical report, not the one stepping up to write statement? Before they went to this police station that they took Baba to, lawyers, two lawyers, and the nurse went to another station o. Kí ni outcome of that police station? Why are they not telling us? So if you are not telling us, bàbá tọ́mọ ẹ̀ kú tí ò yẹ kẹ́ ẹ jẹ́ kó jáde nínú ilé ńjọ́ yẹn, that man shouldn't have left that house. Ó yẹ kẹ́ ẹ dúró tì ní pé, "Daddy, a máa lọ resolve gbogbo tẹ́ ẹ sọ." Tó bá yẹ kó lóun fẹ́ sin lálẹ́ ìjọ́ yẹn, ẹ ti sọ fún pé, "Daddy, ẹ jókòó, ẹ̀yin lọmọ yín kú, ẹ jẹ́ káwa máa lọ, a lọ resolve ẹ̀." Why does Aloba need to follow you to police station? Tó bá jẹ́ pé yẹn gidi wà around ìjọ yẹn, and they said you are over 100 in the Tó wà material tó witness bọ́mọ ẹ ṣe kú ni. I don't know what people want to track. ASA third party statement, and the police will adopt it to take a stand. And some people are obsessed with that. Bàbá rẹ jẹ, bàbá ṣe kinní kan, bàbá kinní kan. Ẹgbẹ́ táwọn tó wà nígbà tí Mohbad kú bá kú tán, tí wọ́n bá kọ statement tó bá need attention bàbá, ṣé nígbà tó rẹ jẹ wọ́n mọ̀ bẹ́ẹ̀ jẹ nǹkan sùn ni? Ṣé bàbá nígbà tó ó lóun rẹ jẹ tó sọ pé wọ́n gún ọmọ mi, ẹ̀jẹ̀ ń dà lára ẹ̀, ẹ̀jẹ̀ yẹn ni mo rí. How do you link ẹ̀jẹ̀ tó rí mọ́ ikú ọmọ ẹ̀? Is by taking the statement of the witnesses first. Tíyàwó bá jáde tó ní nǹkan oṣù òun pad ló ń fọ̀ sínú kinní, lẹ̀jẹ̀ fi pọ̀ nínú kinní kọ́. Sínú ẹ̀jẹ̀ tó ní kíní, I don't even know what they are driving at. That is on that. Because they will keep bringing some of these things that are after the buy to come and distract us, whereas we are looking for what buy. We are looking for what buy. So don't go. And somebody was saying, Baba, what cement grave? And that is why I've been repeating this thing. Níjọ́ tí bàbá yẹn ti ní pé òun tiẹ̀ fẹ́ lọ sí ọmọ ẹ̀, kí ló dé tó jẹ́ pé ọkàn àwọn kan ò tó balẹ̀? Ṣẹ́yìn ní nǹkan tá ẹ fẹ́ ṣe sókun Mohbad ni? Ṣẹ́yìn ní nǹkan tá ẹ fẹ́ ṣe sí grave ni? Tẹ́ ẹ fi wà áfítà pé wọ́n cement ẹ̀. Ẹ̀yin fẹ́ perform ritual kan lórí ẹ̀yin. Ẹ̀yin ní ìdí body yẹn ìdí ni lẹ fi ń pariwo pé Ìkòyí cemetery ló yẹ kán sí sí lẹ́tẹ̀ ti jù under staircase. Ṣé befitting? Nítorí wà befitting ni pé kí Mohbad wà lọ́ndà staircase. Lẹ́dẹ̀ rántí pé Ìkòyí cemetery lẹ fẹ́ gbé lọ. It means that you need something from that guy body. And you know pé bá ṣe cement ibẹ̀ yẹn, nítorí ẹ bá fẹ́ kú, ó máa difficult. It will take you some effort to do that. So why are they after pé wọ́n cement ẹ̀yin lẹ́nu òkú ni? Ẹ pa ọmọ bàbá ẹ, ẹni bàbá ẹ gbé ẹgbẹ́ fún ó tó gbà fọlọ́run. Ok, onílé, they said wọ́n ní oníkó lọ ró. Ṣé ibi tó ti fẹ́ lọ ró, wọ́n mọ̀ pé bóyá ó máa bọ́ ní ètò àṣìṣe. Ìyàwó Wùmí ní kí bàbá lọ ró ọmọ ẹ̀. Ibi tó ti fẹ́ lọ ró, wọ́n mọ̀ bóyá ó máa sún náà ni. Ah, you are now ẹ wá ń pariwo pé ó cement, ó cement. Is that an issue? My brother, ask them kí ni stand wọn, because these same people, nígbà táwọn ń pariwo pé lọ́ọ̀yà àti rí nǹkan sórí, you see, I don't want to judge anybody's mind. Ntí yàn bá gbé síta la máa judge. Tẹ́ ẹ bá lẹ̀ sọ̀rọ̀ Làgàtà, eléyìí tó bá hàn ni màá fi judge ẹ̀. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ Gùrẹ́sì, eléyìí tó bá hàn ni màá fi judge ẹ̀. Eléyìí tó bá yẹ pé mo rí ìdí mind ẹ̀, I thought this is what is going on in somebody's mind. It's not fair. Somebody accused me because I called Latisne my friend. Ó ṣe tiẹ̀ lórí platform ẹ̀ tí Latisne bá jọ̀rẹ́ mi. After justice, we may still be friends, but on justice for Mohbad, we are not friends. And I will say my friend, but on justice, we differ. I'm BJ, 100%. Does that stop me from coming to your platform, going to Vengeance platform, going to Yayo, going to any other person? Ó ní nǹkan tí olúkálùkù ń bring into the table. There are things that everybody has to bring to the table. But àwọn tó ń gaslight, àwọn tó kàn enjoy, you see, some of them will go and gather when they see crisis. But when you are dropping points that can assist us in getting justice, you won't see them here. Ìgbà tẹ́ bá ṣépè fọ́ta Nàìjíríà, wọ́n á sá lọ ni. Wọ́n lè lépè yẹn ti pọ̀ jù. Wọ́n lè ní ẹ ṣé torí èpè làwa máa fi gba kíní ni. Why are you always scared of the truth? These same people, wọ́n celebrate pé bàbá ò sign pé wọ́n fẹ́ gbé àwọn kan lọ sí kóòtù. Wọ́n sọ pé bàbá is right o. These same people ló lọ report to BJ fún SAN o, pé BJ ń wá fún SAN o. BJ that is asking the SAN to shape in or shape out. How can we pay for service and somebody is not doing it well and we ask him to shape out? Tá a bá ìtì rí àìtì rí ni. Nítorí tá a bá rí àti rí ni. Onílé, just like your stand here. Ẹ tó o bá tí ì rí àsọ̀tá, wá sí má bá ṣe ní ọjọ́ tó bá ti mú un lọ́wọ́, you always say pé mo fẹ́ mú un lọ́wọ́ báyìí, mo fẹ́ mú un báyìí, mo fẹ́ mú un báyìí. Nígbà báyìí tí ì rí lọ́ọ̀yà, ṣé ká wá conclude pé gbogbo èèyàn aláburú ni? In Nigeria, anybody can compromise. You can't tell me that somebody who is a SAN is not a professional. Tẹ́yìn bá rí, táwa ò rí, ìgbà táwa náà rí, we take stand. What is the issue there? Ìgbà táwa wá rí, you are not debunking the Kó lọ continue. Lọ́ọ̀yà tẹ́yìn lẹ́ẹ̀ ti rí lánàá pé kò ní ṣiṣẹ́. It's today you are now saying kó lọ continue. Ẹ má sọ pé bàbá ẹ má dá wọn lóhùn. Wọ́n fẹ́ kí bàbá sign foundation ní 70-30 ní evidence of that the critical thinker gbé 70-30 fún bàbá. Where is the evidence? People will just pick a bit of information and circulate it. And these same people will come out and say they have evidence of everybody, whereas there is no single evidence of anything. It's just narrative to twist the issue. The fact that I'm not on your side today does not mean that when I see you doing something good tomorrow, I'm consistent with the truth. The fact if wọ́n máa sọ mo ní tí Yomi gbé dání lánàá yẹn, tí mi ò tí mo sọ fún pé Yomi, I may not believe what you are doing, but even if you bring it, I will embrace you. Tó bá yẹ kó wọ́n ló gbé justice wá. And that's why I encourage him. Gbàtọ́ ló lọ bá commissioner of police, mo ní these are diplomats just market packaging you. But if you go through that route, no problem. If it is 3 seconds, go with Baba. You said you are not going with Baba. Go and do whatever you are doing. Leave us with whatever we are doing. If you bring justice, I will embrace you. Kí ló tún kù? Láti jọ́ta tí wọ́n ń pariwo. What are they revealing today? They are only revealing the step of those that they are saying that they are not doing anything. Iṣẹ́ critical thinker ló kù tó fi ń ṣe topic now. Where is the public lawyer táwọn ti ń pariwo in the last 2 years? People will tell you that they have brilliant ideas of how to solve Nigerian problem, but they will never light candle. But again, why are you causing the darkness always without lighting the world? Ah, ẹ̀yin náà lè sọ fún wa pé Nigeria problem wa ó wà complex. We know hunger is never a problem. It's a consequence of poverty. And we are looking for fresh mind who will use hunger to drive the cause. Àmọ́ àwọn kan ti wà deep in poverty. Somebody who is deep in poverty will compromise any day o. He has no value o. Onílé, and that is why you see most Nigerians who are agitating for justice or asking for Yoruba nation, those who really believe in it are people in diaspora o. Torí pé kò sí poverty lára wọn ni o. Nigeria, poverty is deep o. Ẹ tó bá ti touch, Nigeria jogún sẹ́ni o. Tó bá jáde láàárọ̀, tó bá ní yes, we are fighting justice, tó bá máa fi di ọ̀sán, forget it. Ó ti rẹ̀ wọ́n. Ó ti rẹ̀ wọ́n. And that is why those who are fueling cause in Nigeria, I see those in diaspora. But there are some of them who are agents of the establishment. There are some of them who have been planted to cause division. If Bukky Jesse bá fún bàbá jẹ, stand jẹ ni, the stand Bukky Jesse ni. So ló kọ́kọ́ wá fún bàbá. Ṣé mi fún bàbá jẹ? The fact pé mi ò wá fún bàbá jẹ, ṣé yẹn mi pé I will be going for Bukky Jesse? Ẹ̀yin tẹ́ ẹ wá fún alọ́ba tálọ́ba ò wá fún yín, tálọ́ba fún yín jẹ padà. Ẹ̀rẹ́ two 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 fighting it now. I can choose to side anyone. If two people are fighting on this your program now,
Tẹ̀bálẹ̀.
If two people are fighting on your program now, you have a choice to take a position. You have a choice. But for somebody to now be crying over your position, over what now? Everything I've said here, my brother, you have a right to say no, I don't agree with you. It's your choice. It's your choice. Ibi táwa wà láwà, ibi tẹ́yìn wà, ẹ consolidate. Let's see your effort. Let's compare notes. Thank you, my brother.
Thank you, Mr. Ishak. Secretary, please.
So I'm going to be honest with you, Zadi. I'm kind of person, I'm a plain person, and I talk it the way it is. Bias, and I will say this, to be honest, you've been biased, and I had a bagger calling me bagger that who is Lagata, they will not call Lagata. I'm not saying you shouldn't call Lagata, but since day before yesterday is Lagata, Lagata that we are hearing. And I cannot control nobody to not talk about their opinion. And you are here, someone calling me bagger because I say my mind.
No.
And secondly, saying that if you want to, if you guys want me on your platform or if you want to block me, I don't do that. I don't do that shit.
Ẹ̀yin lẹ̀ kí jẹ́ kéèyàn sọ̀rọ̀ lórí platform yìí that you blocking people. Ẹ kí accommodate èèyàn lórí platform the way they are accommodating you guys. So what is it?
Ara ṣe ń
Kí ló ṣe é tó jẹ́ pé tẹ́ bá ti ń sọ̀rọ̀ ẹ máa máa búyàn? Throwing salt to someone that's all. When Courtship Queen made her submission, did she reference to you guys?
Mommy G, baby, calm down.
So why is this
Calling her evil woman is unfair.
Báwo làwọn ẹ mọ̀ pé ẹnìkan kọ́ lẹ wà ń bí ṣá?
And moreover, tí mo bá jẹ́, what's it called? Oh God. Tí mo bá jẹ́ àwọn tó bring èèyàn up, what's it called again? I'm not going to bring you guys up because you guys come on platform and be causing rats. Kẹ́ máa búyàn. Kí ni mo sọ? For what? And you are here there calling me bagger because I said why we mention is it like a that to Baba Mohbad? It's unfair.
I swear, mo fi everything búra.
Ẹ jẹ́ káwọn èèyàn sọ mind wọn, not to be cursing each other, not to be making reference to kọ́ máa tó sí ọ̀ kó dá. You know me, I don't.
Calling my attention to it.
No, I heard him say that. That's vengeance. Vengeance, that's the way he is. Ta ló máa wá sórí platform yìí tó máa sọ̀rọ̀ báyìí make submission?
I didn't call you line on me.
Ẹ máa block ẹni yẹn ni.
I didn't call you bagger. So if you have personal issue with me, you can pick it up, okay?
I don't, the point of correction, I don't have personal issue.
So stop lying on me. Because I didn't call you bagger. Onile, did you hear me call her bagger?
Okay, thank you. If you did not call me bagger, thank you. I thought I heard bagger.
Fem, let me say something to you, Fem. You've been on this platform for a while. You understand? And I know where you stand. You understand? And I will say you have been very fair. What I said is this. You see this Lagata in question. People can talk about him. There's no difference between you, me, Iya Oyo, and Lagata. Everybody on social media has lost immunity to be talked about. Anybody can talk about anybody.
Confirm.
People can talk about Baba Mohbad. Brother that lost his son. There's nobody that cannot be talked about. And that is the point I'm making. So what you saying, yeah, they should not talk about Lagata. It's like you are trying to tell people to shove it up. And that is not fair.
No, I think I'm not like that vengeance.
Okay,
Yeah? Like if you are still saying same thing since 2024 till now, we are not going to move forward.
So what is Lagata saying?
I understand you. I understand you.
We are not going to move forward.
What is Lagata did? Is it not something past? Come on, don't be hypocrite.
We have one or two bad things that they've been done since last year.
Yeah, we
But we are still in the same old story. Old Lagata, Aloba, with everybody. Go down, forward now. Go down.
Because
Ṣebí à ń pe Ọlọ́run, Ọlọ́run máa ń gbẹ́ pé èèyàn ní. Ẹ jẹ́ ká move forward.
I like your advice.
By with your brother lying on me.
Baba Loba alone.
Ṣùgbọ́n ọkọ lọ́wọ́.
Onílé wàá gbà.
It's not bad if they are served
Okay, Vengeance, ṣé kí n sọ òótọ́ fún yín? Ṣé nǹkan tí dáàbì bàbá náà ṣe dà? Ó dà. Wá sọ nǹkan tó yẹ kó sọ. But èmi ò sọ pé kíní o, okay, I'm just speaking for myself. Nítorí èmi ò láì
Just stop people for saying their mind.
Believe it. Nípa ó lè tún ọkọ like this.
Please give me one minute. Now, FFB sọ pé ẹ jẹ́ ká gbàgbé, ká move on, ká gbàgbé gbogbo wàhálà yẹn àníjẹ. Èmi sìn innocent me tí mi ò mọ Làgàtà rí, mi ò mọ Mr. Guresi rí. Based on pàjọkùnrin, mo rò pé the usual tọkùnrin méjì bá ní problem, ká mọ̀ gbogbo ká settle ẹ̀. Èmi wá sọ ẹni àlẹ́ nígbà Mr. Guresi àti Mr. Lọ́ba, Mr. Làgàtà, ẹ.
Tí mi ṣe lè kó dá ẹ̀ ẹ jẹ́ ká move on.
Ask you this. Let me ask you this. Before, until yesterday or two nights ago,
Mummy Jíbè, ẹ ní sùúrù náà. Àìsí ẹ kò sọ díẹ̀ ní kẹ̀dẹ̀ stop.
No, to be honest, no.
Me,
Bàbá nìyẹn.
Mo ṣáà máa ń wà lórí platform pẹ̀lú yín. Did I say something? I don't even talk. I just been there.
God bless you. And that's what I want Onílé to continue to do. Let us face àwọn tó pa Mohbad.
I'm telling you, Tẹ bá mú gbogbo nǹkan tó ti ṣe, Ọlọ́run mi ní tọ́ yìí o, I'm not happy.
That's my own. Yes, mi ẹ̀ bá mi ti gbogbo wá sọ̀dọ̀ onílé kí tí kí dárúkọ Làgàtà fún onílé. Kí dárúkọ ẹ̀ kò lè kọ́ṣ kò fún onílé.
Àbí o.
I'm not interested because this is Onílé's platform. Mo lè rí pé ó ti wà focus láti join.
We are mature. We don't need to be throwing salt. Come and ṣe pé ká it's not good now.
Brother ń ṣe pé hypocrite.
Let me tell you this.
FFB, you the same person you are on his platform. Ó ń ṣe pé. Why are you being hypocrite? Nonsense.
Come and defame Babaloba. I will not give that reaction. Onile platform has been a very focused platform. We have been discussing for so many days here about this the matter, how Mohbad died, how they are trying to get away with murder of Mohbad. That's what we have been discussing. But the issue that brought this banter was what started 3 days ago between Grace and Lagata. So if Onile now off this life now and come back to life tomorrow or 3 to this time and start discussing about the death of Mohbad again, you will not see me talking about these people now. Me, I'm very focused.
Mo sọ ni because Ah, oh man.
That's it. I understand you. I'm very focused. But if people want to do a blast from the past,
Mummy Jíbè, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má korúkọ àwọn èèyàn kan sórí bí. I've seen a lot. Ìmí inú wọn mo ti block wọn. Ẹ gbọ́ tí mo korúkọ anybody. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mi ì fẹ́ fún anybody ní relevant on this platform.
Ẹ comment mi náà. Mo comment.
Ẹ má kọ sẹ́, ẹ má kọ, ẹ má kọ, ẹ má bínú.
Ẹ bá tilẹ̀ tí kọ́ mo ti kọ́ nìyẹn, next time nìyẹn, ìyẹn náà tó náà.
Mo ti máa ń sọ fún yín, ẹ jọ̀ọ́.
I don't know about it. Ẹ bá ẹ sọ ẹ ti máa sọ fún mi.
Never said Bukky Jesse was 100% right about the life.
Okay.
And I will not castigate Bukky Jesse for saying what she did. Do you understand? Why? Bukky Jesse has been standing strong in this choice of Mohbad for almost 2 years. So if Bukky Jesse wanna throw caution into the wind and express her anger on social media, I, Vengeance, I will look at it from a different perspective. I will not do a blame game because she has lost almost everything.
Yes.
Here we are women. She has got the right to Papajanu. Do you understand? And that's where I stand. I did not fault her under the that because I did because this has stood her ground for so long. However, àwọn tó yẹ pé wọ́n ti stand the ground wọn against Baba tipẹ́tipẹ́tipẹ́. They now want to leverage on the present chaos to now start drawing relevancy to themselves. I will stand against them.
Do you know what? What happened to Bukky Jesse that tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá àti Bukky Jesse is what happened to Baba with the people that are talking about Baba. Ṣé mo wí pé Baba ṣe but at the end of the day, Bukky Jesse ò bọ́ síta until that we heard everything. And which is unfair.
I understand you, but ìyàtọ̀ wà ń bẹ̀ o. Sorry, àwọn twins lè fẹ́ jọra wọn. When you look at them very well, there's always a difference.
Different.
That is it. So we cannot put these people that have become enemies of that man for so long in the same pedestal with Bukky Jesse that expresses her anger because of what she's passing through now. Do you understand? That's the difference. So that's
Okay, then Vengeance, okay, please, ẹ jẹ́ ká ṣe kínní yìí. Mi sọ pé kí everybody parí ìjà o. Please, ẹ jẹ́ ká talk about way forward.
Yes, that's what we are talking about now.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ Lagata ló fa gbogbo kíní now. And I know Onile will not tolerate that stuff on his platform again. I know. I know.
Innocent.
I know. God bless you, Onile. Thank you very much.
Let me tell you.
Onile accept rubbish on his platform for allowing Lagata For allowing Lagata to show a picture of me and him.
Something in life.
And he's saying that we are doing fracas. Who is doing fracas?
Some people in justice
Onílé ò ní bọ́ lọ́wọ́ mi, mo máa fún ẹ jẹ for lying on me.
When you bring two factions on your platform for reconciliation, prepare for the consequences. Even if some people see you as, "Ah, Onile is a good man," That you want to do to some people, that reconciliation that you want to do to some people, they will read different meanings into it. The last time I came to your platform, only you attack Baba now. Why did I curse you? Right? It's because of the same thing that Bukky did. Your anger then was genuine. There are some angers that are not genuine. Only I saw you up, you were attacking. I came up on your platform. Why did I say, Onile, where did you attack Baba? Where did you do this and did that? Are you not human? Are you not free to express your anger?
You are correct. You are right.
Why did I attack you that day? Is it because I'm afraid of you or I'm afraid of Bukky?
No.
Bàbá ló kọ́kọ́ wá fún Bukky. The public are also saying Bukky is lying. Bukky dẹ̀ ju evidence in conversation pẹ̀lú òun àti bàbá síta. Ẹ jọ, kí ni ṣé yẹn ní topic tí mi máa discuss? But there are some people who, because they are planted and they have a cause and they also have a choice as well, and nobody is disturbing them from pursuing their own cause. Nígbà tó ní let's move forward, ẹ jọ, kí ló mú all the factions not to move forward? Ẹni tó bá ní SAN ló fẹ́ máa tẹ̀lé, kó tẹ̀lé. Ẹni tó bá ní critical thinkers lawyer ni, kó tẹ̀lé. Ẹni tó bá ní public lawyer ni, kó tẹ̀lé. Kò jù bẹ́ẹ̀ lọ náà. Ẹni tó bá ní Yomi Foundation ni, kó tẹ̀lé. Ẹ jẹ́ á máa compare notes. But some people don't like that. They want to go back to history, history of nonsense, history that of no value. Nínú justice for Mohbad. Wọ́n máa gbọ́ yẹn.
Mr. Ishak, you are very intelligent. You are very, very intelligent. And I like your submission. You are. I tell you this for free. You and Mr. Rangers, you are very, very intelligent.
Ìgbà tó ń ìgbà tó ń finger
And I'm not saying this because I want you to feel better. I'm just saying it just way it is.
Ìgbà tó ń finger brain ni.
Because these are the things tí mo sọ.
Ọwọ́ náà ọmọ mi tí ìgbà tó ṣe pàtẹ́wọ́. Ẹ pàtẹ́wọ́ fáwọn èèyàn wa.
Bàbá Mohbad, wọ́n lè máa ṣe oṣù ní gbogbo nǹkan tó ń ṣe. We are supposed to position
Ṣó sọ fún àwọn Làgàtà lánàá? Ṣó sọ fún wọn pọ́n wà intelligent?
Ibi tí ẹ kẹrin sí rèé,
Ṣó sọ fún wọn bẹ́ẹ̀? Kò sọ fún wọn. This is why we are different.
For the people activists for justice for Mohbad. Not the only way round. Not me by fighting you. Fighting you will bring what? If you continue to bring separation and miscommunication.
Báyà gbára o.
Out last week or 2 weeks ago, I was going on different platform, even calling all these people general. I will say that is name a general is just fun of it now. Papariano is a general of the general. This was a general. You have all tried your best. This and that. Ṣé wọ́n fún mi lówó ni? Ṣé mo bẹ̀rù wọn ni? This will move forward now. Onílé gbogbo ọmọ ẹ̀ now. Arifa, Ayele, everyone. But oní olúkálùkù ló mọkùn ẹ̀. Everybody step táwọn kan dẹ̀ ń take, we are not blind to it now. Tó ń gbẹ́ bá ń gbẹ̀yàn sásìdì la máa mú ni.
Láíláí.
We know people who don't want to, who are always happy when you cross the line. Line tó mọ̀ wípé once we cross that line, that's the end of justice. Ibi tó máa fẹ́ push wa lọ nìyẹn. But talking about the real koko matter, real koko matter, àwọn gan náà máa fún yín defence. Tẹ́bá ní let us go and sue the president, wọ́n máa ní pé ẹ má sue president. Let us go and sue the Lagos State, ẹ má sue it. Let us go and sue this. Àwọn ní máa sọ pé wọ́n mọ constitution Nigeria jẹ́ anything lọ. Àwọn ní sáà ní. Let's sue 15 people in the house. Tẹ́bá ní kí ni a máa fi sue wọn, wàhálà ti dé. Báwo la ṣe máa sue wọn? These same people will tell you from their experience, police are not working. These same people are saying you should have told police this. Police tẹ́ ẹ sọ gbogbo ẹ̀ fún láti gbọ́ ìkíná ṣe sí i.
Wọ́n ṣe kọ́kọ́ náà.
We are confronting the establishment. Ọ̀rọ̀ wa di àbíkú sọlọ́gùn dèké.
Wọ́n sọ wọn.
Àwọn aláwo tó that can stand tall instead of consolidating, we are now mocking ourselves. Ẹ ó yẹ ká ti achieve. Ó kí la fẹ́ achieve? When you are confronting the establishment, you think you have all not done well? All of you have done well.
Nígbà tẹ́nu òkò, ẹnu òtún kò.
You have all done well. Torí pé àti wàá rí result.
Benny Beneficiary, your voice record is out here. When you are saying it's only Lagata, you don't want them yesterday, early this morning. Why are you so hypocrite? Wọ́n wà ló ṣerú ẹ̀ mọ́. Lagata wá sórí platform ẹ, ẹ jẹ́ ìsọ̀rọ̀ ẹjọ́. Ó wá sórí platform ẹ, ó gbé picture mi, ó tún
Mummy ẹ ti ṣá ní ìdílé ṣá, ṣá ní ìdílé ṣá.
Mi like ẹ, mo mọ nǹkan tí mo fi ń sọ náà. Ah, èèyàn wà ń bí, mo mọ reason why now, please. Lagata wá sórí platform ẹ, ó ń sọ pé èmi kọ́wọ́ bò wọ́n di. Is that justice for Mohbad? Is that not fracas? Please. Wo wà ló ṣerú ẹ̀ mọ́.
Èmi jẹ́ ẹ̀jẹ̀ rojú ẹ̀dá kí wọ́n á ní mò ń bá èèyàn kan jàjà personal. Ṣé irú personal ìjà wo mo fẹ́ bá Lagata jà torí Ọlọ́run? Nígbà tó rí mi ò dàrú. Irú personal ìjà wo mo fẹ́ máa bá Latisne jà? What is personal? Mi nínú bàbá wa Mohbad. I don't want to know him. Ṣé ẹni tí ò tẹ́ ẹ̀rí fèsì ẹ̀ ń ta, ó máa ń popular ni? Irú popularity òṣù wo nìyẹn? But let us all unite to get this thing for our generation and next generation.
And we are going to get it, whether they like it.
And the only thing we are talking about is not the same language. We don't need to speak the same language. Just be consistent with your own truth. Bó ṣe pé ẹ jẹ́ a ṣe meeting kí gbogbo wa jọ wá máa ṣe kọ̀ọ̀bọ̀ rere kí mòlù tún wá wọlé. Nítorí wọ́n believe yẹn, a ní ìdí family meeting. Nítorí olóò believe yẹn máa ṣe lọ. O ò lè ṣe fún 2 weeks káwọn èèyàn má mọ̀ pálákùrú yẹn. But they don't want to do anything. They don't want to step forward. They will always be coming backward. Ẹ wá bá wa parí ìjà. Ẹ wo Gùrẹ́sì. Nígbà tó lọ ọ̀dọ̀ bàbá, ó gbé wọ́n sókè. Owó tó gbé sókè yẹn, tó bá yẹ kó gbé wálẹ̀ ni. Kò bá lu alọ́ba pa ni. Ẹ jẹ́ àtó interpret ẹ̀. Ẹ ó lọ bá King White. Ìgbà tó lọ bá King White. Nígbà tí èmi náà sọ pé, "Ah, that is not my friend." Somebody came out and said, "How can you call him your friend? Ah, that is suspicious." Somebody has said that is not my enemy. Ìgbà yẹn lè máa wá believe mi kí n parọ́ fún yín láti ṣe tí mi ò ní nọ́mbà tí mi ò bá sọ̀rọ̀ rí. Mi ní nọ́mbà mi bá sọ̀rọ̀ rí. Ẹ máa bẹ́tò lọ. Thank you, my brother.
Ẹ wo, èmi mi fẹ́ máa lọ o.
Mr. Japan. Mo jẹ́ dúró.
Ẹ jẹ́ sẹ́sọ̀.
Mr. Japan. What you said now is what I said o. And this guy is going.
Pẹ̀lú ìsà.
Onílé
Àti ìmọ̀
àti òkùnkùn àtìmọ́lẹ̀ lè papọ̀, ó dẹ̀ orí ẹ̀ wá dàrú.
Ti kalẹ̀. Ipò tẹ fi ṣe é torí pé kò sí èèyàn tó lè rí kankan gbà tọ́lọ́run ò bá fi fún un. Ọlọ́run ló fún yín lọ́gbọ́n yẹn. Ṣó ti yé yín? Ẹ jẹ́ èèyàn kan tẹ́ pé I so much love to come to your platform. Ṣó ti yé mú ẹ wà yìí? Mo ní spirit of discernment. Tí spirit mi ò bá wọ́ pẹ̀lẹ́yàn, ẹ lè rí mi ní ọ̀dọ̀ ẹ̀ no matter what. Ṣé mo ń gbowó lọ́dọ̀ yín ni? Ṣé mo ń fún yín lówó ni? No. But anytime I see you on live, even tí o bá even alẹ́ àná mi, nǹkan tí ò jẹ́ kí n mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mo tètè sùn lánàá, so and mo dẹ̀ wò pé jẹ́ kí n ní rest fúnra mi. Ṣé understand? I don't know anything that's going on. But tí n bá kẹ́ pé mo wà live, tí n bá rí yín, màá rí pé mo wá pé iṣẹ́ bó jẹ́ one or two things kẹ́mi náà sọ, èyí tó tẹ́mi náà bá contribute, ó lè jẹ́ kí justice kárí. Mi ò mọ anybody, mi ò ní jẹ́ pẹ̀lú anybody, but the only nǹkan tẹ̀mí ń fẹ́ ni pé kí Mohbad rí justice. That's it. Ṣó ti yé yín? Amen. Ṣó ti yé yín? Kò sí báwo mo ṣe fẹ́ create ọ̀tá lọ sílé mi, ẹni tí mi ò mọ̀ rí níbi kankan, tí ò mọ̀ mí rí, á ní bá dẹ̀ ṣe jọ.
Please power tap, ẹ bá power tap, ẹ jọ̀ọ́. Power tap now. Àmọ́ ti flag ni. Hello.
No, 87. Wọ́n receive call ni.
Ẹ mo ní kẹ́ bá, okay, ẹ bá àwọn èèyàn power tap, ẹ power tap. Àwọn èèyàn
Èmi power tap o, kò kàn show ni o, mo power tap o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ẹ jẹ́ ká rìn ní rìn pípẹ́ kọ́mọ yìí lè gba justice.
Oníkálukú wá lè wọlé. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe lágbára Ọlọ́run. Kò ní bàjẹ́ o. Ilé yín. Àmín. Ilé ẹnìkan nínú wa ò ní bàjẹ́. Ọ̀nà ẹnìkan nínú wa ò ní bàjẹ́. Àwa náà ní wọ́n ọmọ wa tì. Iṣẹ́ wọn ò ní dòkú. Ọ̀nà wọn ò ní bàjẹ́. Ọkọ̀ gbogbo wa balẹ̀. Ṣé tí ní gbogbo ìjà tá à ń jà yìí? Nàìjíríà justice, Nàìjíríà government àti injustice tó wà Nàìjíríà, àwọn là ń fight. Ṣé tí ní ìjà táwa ń jà pẹ̀lú rẹ̀ wá? Ká ní Nàìjíríà ṣe ní fún ni, àní ní anything tàbí máa bára wa jà. Tó bá pẹ́ working country la wà ní, wàláhì ọ̀rọ̀ yóò ní débi tó wà yìí. Tí Nàìjíríà government ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe, wàláhì kò ní sí wàhálà. Bẹ́ẹ̀ ni bàbá mi sọ, Ọlọ́run á fún wa ṣe láti ṣọ́ra Ọlọ́run, ọkọ̀ gbogbo wa balẹ̀. Happy Sunday to all of us. Ẹ̀ka ẹ̀ka àárọ̀. God bless you.
Bàbá yín ló parọ́ mọ́yàn.
Bye bye, sir. Bye bye, sir.
Onílé, I want to say this as a final submission.
Okay.
Somebody raised two issues. First is that when we are talking about unity, it's as if we are begging or something. If you have this comment section now, you start another program and you are cursing the enemies of Nigeria or enemies of justice for Mohbad. Does that mean that you don't? Does that mean that you are not asking for unity?
No.
So some people, they will say, "Look at the man who did program now was calling unity, is now cursing again." Who are those that you are cursing? That's the first thing. Secondly, somebody said, "Oh, my submission now, I will say something else on another program." Yes, I respond to issues. Nítorí fún wàhálà lórí ọ̀rọ̀ onílé lẹ́yìn nìyẹn. Onílé was responding to a particular issue.
Yes.
Táwọn èèyàn get it right. Onílé was only responding to issues of Guresi and Lagata is an issue, a different matter. Okay, because Onílé was responding to it, some people dey believe pé till somebody like Lagata can come to Onile's platform, which means pé ah, báwo ló ṣe lè aláwẹ̀ èèyàn báyìí gbọ́dọ̀ débí, èèyàn báyìí gbọ́dọ̀ rìn síbí. They are not looking at the issues at stake. Hey, when I go to another platform now, I will respond to issues on that platform. It is what I'm saying that is the issue. It is the analysis that I'm doing that is the point. It is the analysis that is the point. Tónílé bá wá lọ́la ń sìn tó rí pé bàbá Mohbad ṣe nǹkan kan tó wá ní bàbá Mohbad tó attack that's the issue. Only come the next day because somebody said Onile is not even having his mind of his own, he's not consistent. It's because he is responding to issues. People should process it right. Thank you, my brother.
I want to say everybody, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, justice Mohbad là ń béèrè fún. I really don't fancy what people think or are saying. All I want is justice for Mohbad. So I want this opportunity to say,
Ẹlẹ́dẹ̀ẹ́.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀.
Ní apapọ̀.
Àwọn tí ò fẹ́ kí justice for Mohbad kó come to light. Inú
Wọ́n sọ pọ̀ mu òkú kò lè má mọ́lẹ̀ sí.
Bàtà ni màá ní wọ́n tó wá ní justice for Mohbad, which we are definitely going to get. So I want to say happy Sunday to everybody o. Àmà nípàdé ayọ̀ o.
Unity love, àwọn èèyàn lè pàdé ẹ̀ lórí wa sórí platform ẹ̀. Ìyá máa tún sí kọ́ wá pé fún ẹ.
For And then before you finally off the line, I would like to say Baba Mohbad has agreed to sign the petition that the critical thinkers and the group of lawyers wrote.
Olóò parọ́ mẹ́lẹ̀dá wa.
Yes, so we got the good news, I think yesterday, and that was due to the fact that we actually corrected.
Thank God. Thank God.
Thank God, Almighty Father.
Not see
Àdúrà wa gbà, thank God.
Corrected the that we have, but we addressed the issues. So he has agreed to sign the petition. Critical thinkers are